How you doing tonight? I've told you times without number, you shouldn't doubt me. Yeah, I'm gonna remit 10 million naira into your account tomorrow morning. As soon as you get the alert, please make sure you take care of that business. Yeah, that's what I'm saying. No, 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 no. You have got to deliver the goods by 10:30. 10 a.m., you're receiving the alert, then 10:30, you guys deliver. You feel me? I trust you. Please don't let me down. Yeah, it's cool. All right, take care of yourself, bro. Later.
Uncle Tony. Báwo ọkọ mi?
Man, God must have created you on Sunday.
Thank you.
Like seriously, you're beautiful. Ẹ̀yin guys, gẹ́gẹ́ bí wọ́n ṣe lọ, mo fẹ́ lọ host yín lálẹ́ ní club pẹ̀lú Ọláṣẹ́wò. Because Ọláṣẹ́wò is the youngest self-made millionaire among us tonight. You know what I'm saying?
Yeah, Tony, anywhere tẹ́ bá fẹ́ lálẹ́, mi ṣetán láti gbé yín lọ. Any corner, as in ẹ dárúkọ bí tó bá wù yín. Bóyá anything lẹ́fẹ́ ni o, jíjẹ, mímu, obìnrin lẹ need ni, three some, four some. So bí ṣe fẹ́ sí máa yí fún yín, àbí kí ló fi?
Threesome tó dárúkọ yẹn bí mi ò fara mọ́, kò ń ṣe fún wọ o.
Ọ̀ ṣó trust mi ni, fáwọn ọ̀rẹ́ mi ni now.
Mọ̀ pé tíyàn bá dákẹ́ta rẹ̀ máa bá dákẹ́ta.
Ẹ ò ní ìdí.
No, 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 no. Tell me I'm not dreaming.
I know you're not.
Tell me, nigga, wake up.
Not.
Wake up, man. Tony Montana, wake up.
Not.
Ọláṣẹ́wò, you're hosting us. Man, come on, I'm loving it. No, I'm sọ pé tí èèyàn bá kí fàwọ̀, àwọn máa kì fún ni. Tá bá kí fàwọ̀, àwọn tún máa kí padà ni.
Àwọn máa kí padà ni.
That is the point, because it's now reciprocating the good gesture. Congratulations once again.
Yeah, so ẹ jẹ́ ká rò.
The new West millionaire, oh God. I'm loving it. Hey guys, ṣẹ̀ṣẹ̀ ní alẹ́ yìí. We have some sweet potatoes, some sweet shorties in the house. Courtesy Sugar. Sugar, thank you so much. I appreciate, I appreciate.
Kí ọkọ mi.
Man, I'm okay. She's so cute. Like seriously, let's see what you got, sweetie. Come on, show my friends. Let them see what you got. Let me see what you got. Let me see. Can you see that shit? Can you see that shit? The wrong boy killing man.
Àǹtí mi. Àǹtí mi. Ah!
But baby! Ah, ah. Baby!
Come here. Báwo ni ẹni tí o sọ pé wá wọ Ọláṣẹ́wò yẹn ṣe rí?
Ọ pupa, ọ lómi lára.
The next time tí o bá jẹ́ kí woman yẹn tún wọ inú area yìí, not even this compound. The next time you allow that woman into this area, I'm gonna have your fucking head. You feel me?
Yes, sir.
Get out! Motherfucker. Ó fẹ́ tẹ́ kó sálà wa, idiot. Bí mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, alẹ́ yìí máa crazy gan. Cause tá a bá dé club, mo ti pe àwọn girls kan, like 20 girls. Tó máa dé, ó máa mú méjì, ó máa mú mẹ́ta, ó máa mú mẹ́ta. I'm gonna take like four.
Wow.
Four some, you know what I'm saying?
No, baby, relax ọkùnrin. Mo fẹ́ máa rírọ àwọn èèyàn báyìí mọ́nà ayé mi. Ah, wo ajé òkè padà síbi ebi.
Ó ti jẹ́ kẹ́rù bá mi mì. Ah.
Yo, relax, ẹ jẹ́ ká rò.
That's true, true. Wọ́n máa sọ pé tí ajá bá ti ṣu, kò gbọdọ̀ padà sí èémí ẹ̀ mọ́.
Àyà mi ti lọ sókè náà.
Láìláì.
Am I wrong? Am I right?
Láìláì, ó di ó rè.
Oh my guys, ah, any time. Àwọn ọmọ tí mo pè yẹn, wọ́n máa ti fẹ́ dé club. Mo dẹ̀ fẹ́ ká máa dá wọn dúró. Now we need to go right now.
Ọ̀gá sá lọ o. Nígbà tí mo sọ fún wọn pé àǹtí wọn béèrè wọn, wọ́n dẹ̀ sá lọ.
Surprise.
You mean say we get the smoke?
Na mouth dem go take hear say oga dey smoke. Ẹ láì tí ń kẹ́ gbọ́ ọ. Àmọ́ bí ọ̀gá ò fẹ́ bá tálákà ṣe ni o. Ṣáà òun náà ló sọ ọ́ sí pé wọ́n sá lọ. Àmọ́ bí ọ̀gá ò fẹ́ bá tálákà ṣe ni o.
But me, I no talk say we get the smoke o. Na just ask. Na question I ask o. Just ask.
Everybody padà sẹ́nu iṣẹ́ gbogbo àmì ìbọn tá à ń ṣe kò lè pè wá o.
Ṣé wà
Gbogbo bẹ́ẹ̀ ṣe ní kí n ṣe náà máa ṣe.
Ẹ kò jù bẹ́ẹ̀ lọ. A sì mọ̀ pé tẹ́ ẹ bá ṣe ẹ gbọ́sẹ́, Ọlọ́run fi àlùbáríkà sí.
Àmín náà.
Ìyá wa, ṣe é bínú. Nígbà tá à ń ṣe istihara lọ́wọ́, Ọlọ́run ọba àlékè ọlá ó fi nǹkan kan yé mi wípé ẹnìkan ń bẹ tó súnmọ́ yín bí ìsun ọrùn. Ẹ gbọ́sẹ́, tó súnmọ́ yín gidi.
Tó súnmọ́ mi.
Àbá pè ní bóyá bíi ẹ̀gbọ́n àbí àbúrò àbí bíi ọba kan ẹni àbí yè kan.
Ṣé ọkùnrin àbóbìnrin?
Tó sá súnmọ́ yín dáadáa tẹ́yìn nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹni tó súnmọ́ mi, tó súnmọ́ mi gidi gan, ọkùnrin ni, àbúrò mi dẹ̀ ni.
Àbúrò yín ọkùnrin. Ẹ náà ni. Ṣé ẹrẹ́ ni tá à ń sọ yìí? Ẹni yìí ti wáyé kọjá ní tó yẹ kó wá. Ó wo ohun tó yẹ kó wí lẹ̀ báyìí, kò náwó mú. Ní wọ́n ń wá ní tí ń kù lẹ́yìn nǹkan ọ̀hún. Ẹ gbọ́sẹ́, ṣé ẹrẹ́ ni ọ̀hún bẹ́ẹ̀ bá wá lè tètè mójútó o, kẹ́ ẹ tètè súnmọ́, kẹ́ ẹ kó ń papá mọ́ra. Ọlọ́run níjọ́ dẹni àná mọ́ yín lọ́wọ́.
Àfà, ṣe rí àbúrò mi tó ti mú mi, ọkùnrin ni. Àmọ́ ṣá, kò fẹ́ rí mi sójú rárá. Kò sígbàkigbà tí n bá lọ sọ́dọ̀ ẹ̀, ṣe ló máa ń sá fún mi. Tí n bá lọ bá nílé gan, ó máa sá. Kí n pàdé ẹ̀ lọ́nà, ó máa sá. Ọ̀rọ̀ ẹ̀gan ti wá sú èmi gan báyìí.
Ò kìí ṣẹjọ́ rẹ o. Ẹ gbọ́sẹ́, kìí ṣẹjọ́ tiẹ̀ náà. Àmọ́ ó tún ní tá a ṣe. Bẹ́ẹ̀ ni.
Àfà, kí wàá lè rò pé fi àfẹ́ ṣe sí báyìí?
Ìràpadà láṣẹ o.
Ìràpadà.
A sá fún ẹrù àti all risk ni o.
Àwọn ló ń kọlẹ̀kùn, ẹnìkan gbá géètì. Báwo ni Fanta? So, ta ló wà lẹ́nu géètì tó ń pariwo, tó ń gbálẹ̀kùn, tó ń pariwo tó yẹn?
Alájà.
Alájà. Kí ló ń ṣe wúmà yìí? Mo ní kí wúmà yìí wá mi wá. Ah, mo lè sọ fáwọn pípì pé kó máa gbé jáde tó bá ti dé. Kí náà sọ pé ó ṣẹlẹ̀?
Wọ́n lọ lọ́rọ̀ pàtàkì kan tó fẹ́ bá yín sọ.
Hello, gbogbo èyí tó fẹ́ fi wọlé yẹn film trick ni.
Wọ́n ní ọ̀rọ̀ yẹn ń la ẹ̀mí lọ nìyẹn.
Ọ̀rọ̀ làkú lọ.
Àbí o.
Wo bí wo má tanra ẹ tiẹ̀, ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn, àwọn fẹ́ fi style wo bí ni. Ọ̀rẹ́ mi dẹ̀ ti sọ pé òun ò fẹ́ rí wọn bí mọ́. Gbogbo èyí tó sọ pé ó lakú lọ yẹn kò lè já àwa mọ́. Láyé ìgbà kan, Indian film tó ń wò ń sìn tó yẹ pé inú ẹ̀ ń dùn yìí, wọn ò lajú rárá. As in, Indian film ló worst jù. Àmọ́ láyé ìsìn tá à ń sọ tó bá ka one to two tó bá bá Indian film bẹ́ẹ̀ fẹ́ pa mí.
Tó bá rí bẹ́ẹ̀, ní kó padà lọ́lé wọn, kó lọ wo bóyá jùmọ̀ ń bóyá torí pé wọn ò níṣẹ́ náà fi wá rú bíbá yìí lálélé, ní kó gbé wọn jáde tó bá lọ.
Ayé ìgbà kan nìyẹn o, kò ṣe sí ìwà àyà.
Àbí? Wọ́n dẹ̀ ti ní storyline.
Àti change, àti change, àti change.
Ẹ wọ́n tiẹ̀.
Ẹ̀yin wọlé lọ, ẹ wọlé lọ, èwo ọmọ bí sórí o ti bá dé level kan, level tó.
Alájà, má bínú sí mi. Wo kíní yẹn ò ṣiṣẹ́ rárá o.
Ẹ má bínú ma, ó máa ṣiṣẹ́ ń sìn, òun náà mo ń set, ẹ má bínú.
So alájà, bóò ni o?
Ẹ wò ó, ìyá Yínká, mo ti wo gbogbo ẹ̀, ẹ ṣáà san 500,000 fún mi.
Ẹ alájà. Ah, 500,000. Ah, alájà, 500,000 ti pọ̀ jù.
Ṣé mo ìpínlẹ̀ lásán ṣe kò worth 500,000, but gbogbo ẹ̀ ṣá, ẹ ṣáà kó 500,000.
Ẹ wà alájà, jẹ́ sọ 350. Ààrẹ jẹ́ sọ 350, ẹ jọ.
Mummy Yínká, ẹ mọ̀ ìpínlẹ̀ lásán, mo ṣe tẹnu mọ́, ṣé mo ìpínlẹ̀ lásán, ẹ mọ̀ èyí tó wọ̀ tí kéré.
Ẹ wo, kò sówó iná ta. Ẹ kàn ń rò bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe ẹ kàn ń powó ibẹ̀ ni pé ó níbi kan tá a gbówó iná sí. Ẹ jẹ́ sọ 350, 350 wà òkè o, alájà.
Ẹ mọ̀ nǹkan tó bẹ́ẹ̀ tó pé mo ní ìdánwò ni o, ó dẹ̀ ní kan tó fẹ́ fowó yẹn ṣe tó ẹ̀ mo ṣe ní gbogbo ẹ̀ pátápátá kẹ́kọ̀ọ́ ní 500,000.
Kíní ẹ wò ó ju 500,000 lọ. Ẹ tó pé mo ní ìdòwò mi. Ẹ mọ́ mi Yínká, 350 yẹn ó ti kéré jù. Kéré kéré.
Alájẹ wọn ni kókò sọjà kò lè sí ẹ bẹ́ẹ̀ ṣe ń tẹnu pẹ́ ní ìdòwò ní ìdòwò yìí ọ̀n fat ó tẹ̀ yà mí lẹ́nu. Gbọ́n ẹ wo, ẹ jẹ́ ká kojú ẹ̀ débẹ̀ àbí torí kò sọjà.
Ẹ wò alájà, owó yẹn kéré, ẹ jù.
Nítorí pé ní ìdòwò náà lè fẹ́ kí n fẹ́ rà bẹ́ẹ̀.
Mọ́mí Yínká, ẹ wò owó yẹn kéré gan. Ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ mọ̀ pé ẹ mọ̀ ọ̀rọ̀ tèmi, tẹ́ ń bá ti ní ìdòwò báyìí, kò sí nǹkan tí mi ò lè tà. Ẹ̀yin náà mọ̀. So ẹ bá mi pariwo gbogbo ẹ̀ dé sí 400,000. Ẹ má yẹ ká sọ̀rọ̀ lé lórí mọ́.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ alájà, tó bá di àárọ̀ ọ̀la máa san 300,000 sínú àkáǹtì mi.
Kí lè wá fẹ́ kún yẹn sí méjì ní ìsìn?
Ẹ má worry.
Ẹgbàá lè máa san 100 tó kù.
Ẹ má worry.
Owó mú ní ìdánwò yẹn ní.
Ẹ má worry. Má.
The way you dance, like seriously speaking. Now let's drink to that effect. And guys, I'm loving it. To Olashehu. Yeah. To Olashehu. Come on. Cheers. Ṣẹ́tìrì, wọ́n sọ pé yìnyín kí ẹni lè ṣe mí. Ọláṣẹ́ù ti ronú béèyàn gidi. No, Ọláṣẹ́ù, the newest millionaire among us. Ó ti ṣe nǹkan tí kankan ló wà ó ṣe. For your information, Ọláṣẹ́ù ti kọ́ health center sílùú wọn. Come on, can I get some amen? So to that effect, inú mi dùn gan, orí mi wú. Wọ́n sọ pé ọmọ tó bá ṣípá báyìí, òun nìyí ẹ̀ máa ń gbé. And we need to appreciate and encourage Ọláṣẹ́ù on the good gesture he has already given them. I want to call health center sílùú wọn. To that effect, I need to encourage and appreciate what he has done. He has taken the lead we need to follow. Now, I am supporting his cause with $10,000 worth of drugs in that health center. Can I get some hey man? Can I get some hey man? When I say Tony, you say Montana. Tony, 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 baby.
Montana. Montana.
Yeah. Me, Tobi Olasco, I'm putting up $50 US.
Wow.
Ok, tó bá jẹ́ kí tiẹ̀ gbogbo ilé mọ̀ ẹgbẹ́ ríngì mò ń gbé mi rẹ̀ kí n ṣe gara.
Kọ̀ǹfàmà ni.
Mo donate $7,000 US.
Ẹ dákẹ́, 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 bàbá fẹ́ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, bàbá fẹ́ sọ̀rọ̀.
Kó má dàbí pé èmi náà ò sí bẹ́ẹ̀. Torí bá àìsí bẹ́ẹ̀ láì bá ọ dá sí o. Èmi náà mo support pẹ̀lú $5,000 US.
Let's just let's pop something for Olashehu.
Tony, mo appreciate nǹkan tó ṣe, as in mo yà mí lẹ́nu. Ọlá yín náà ni Adétóbi Olasco àti sweetie mi, àbúrò mi pẹ̀lẹ́ If not for you guys, ta lè mi, I'm really appreciate what you have done.
Iye ọkọ mi.
Share.
Let it go, let it go.
Come on now, share up, share up, share up, share up, babe.
Like seriously speaking, I am so so happy. Like
Ọlọ́ṣẹ́ àwọn ọmọ mi. Tóbi Olasco, Luma, ọmọ ayé Kọ́lífà, àwọn girls Baby boo. Honey. Honey. Ọlá ṣe òwe ẹ wà ń bí báyìí náà. Ṣé ẹ rí nǹkan tó yẹ mi ṣe?
Uncle T, mo like magic.
Like seriously.
Man.
Anyway, Ọlá ṣe wo ẹ sọ̀rọ̀ nǹkan tó wà lọ́wọ́. As in what?
No, no.
Kí ló ṣe tẹ̀ ká lólo?
Sorry, excuse me. Ibi tí mo bá jẹ sẹ̀mó for a while, ó tún máa ń wù mí kí n jẹ pounded yam. This is pounded yam, this is sẹ̀mó, and this is amala. Amala dúdú, I'm kind of fed up. Like seriously.
I'm embarrassed. Honey said I should go. Ṣé kí n máa lọ lọ́sẹ̀?
You can bounce.
Uncle Perfect match.
Ẹ rí kankan sọ.
Mo like combination.
Olórí.
Ẹ má
Olórí.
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 Ẹ jọ̀ọ́, ẹ má pè mí.
What's
Ẹ gbàgbé ẹja rẹ ọmọ ẹja yẹn lọ.
Mi ò fẹ́, mi ò
ṣèlérí mẹ́.
Ah, Uncle T, mo gbà fún yín. Mo like perfect match tẹ́ mú yìí. Yeah, she's pretty.
I'm sorry, never mind. Tó bá ti dé Maracana, Maracana. You know what I'm saying? Give me some sugar, baby. To that effect that, ladies and gentlemen, I say announce officially that birthday Sugar is coming up in few days' time. Happy birthday in advance, baby. Beautiful. To that effect, I think we might need láti food bill for that day.
Are you serious?
Like seriously.
Thank you.
And I'll be doing one fantastic thing that day. Like, tó bá ti di àárọ̀, màá gbé everybody lọ sí club. Yeah, wọn lọ club láàárọ̀, but I'll take everybody to the club in the morning. Tó bá wá di alẹ́, a máa wá gbé club wá sílé lálẹ́.
Are you serious?
Congratulations in advance.
Thank you.
Uncle T, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo mọ̀ pé bàbá ọkọ mi ni o. Kò dẹ̀ sí ohun tẹ́ ṣe tẹ́lẹ̀ ṣe sí mo mọ̀. But ọjọ́ yẹn, ní orúkọ tèmi, Ice Cold àti baby mi, gbogbo oúnjẹ tẹ́ máa jẹ níjọ́ birthday ìyá ọkọ mi ni máa gbé gbogbo.
Wow! Make me some sugar, baby. Come on, come on. Like seriously, you're still killing it. Big Debo.
Yeah.
Are you still there?
I've got this. Man, I can't wait to just pop in. Pop in. Let's drink up, man. Come on, let's move it.
Èmi lèmi máa béèrè lọ́wọ́ tiẹ̀ pé kí ni wọ́n wá ṣe ń bì? Ṣé wà tàlájà jọ ń bọ̀ ni?
Alájà àǹtí mi.
Alájà ẹ̀gbọ́n ẹ̀, mo ṣe ń páàkì, mo rí wọn tó ń wọnú ilé yẹn, mo dẹ̀ hàn sí wọn gbọ́.
Ibi báyìí.
Ah, wọ́n ti wọ bí náà, wọ́n ti wọ bí.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo ò ní lè dúró mọ́. Ó lẹ́nìkan tí wàá bo lọ́wọ́ ìgbà tẹ́lẹ̀ bọ̀, mo ní lè dúró mọ́. Ẹ̀yìn tálálàjà dé mò ń lọ.
Ẹ dúró náà, ẹ dẹ̀ dúró dèmi kí n gba owó lọ́wọ́ wọn. Ah ah, kí ló máa ń ṣe ẹ̀gbọ́n mi náà? Wọ́n dẹ̀ máa sá kiri tó bá ti rí àlàjá.
Abalẹ̀ yẹn bọ́, kí ló máa ń ṣẹ̀gbọ́n ẹ̀? Kí ló dé tó ń ṣe báyìí?
Mi ò mọ.
Àmọ̀kẹ́ àbí rẹ̀, mo ní ìbéèrè kan àbí méjì láti bí. Ẹ jọ̀ọ́, nígbà tálájì wà láyé kó tó di pọ́pù yẹn, ẹ notice ìwà kan àbí méjì tó yàtọ̀ lórí rẹ̀?
Irú ìwà bíi ti báwo?
Kó tó di pé wọ́n kú yẹn, a gánà pé Aláàjì jẹ́ ọ̀kan tó tutù. Bí wọ́n níwà tó bí wọ́n bínú àbí wọ́n máa ń pariwo. You understand nǹkan tí mo sọ?
Mi ì tiẹ̀ kò bára ilé jà débi kó fẹ́ bára àdúgbò jẹ, kò ń bínú ilé débi pé ará ìta wá fẹ́ fẹjọ́ ẹ̀ sùn. Mi ì tiẹ̀ rí.
Ok. Ẹ má bínú. Ṣé gbogbo ìgbà tó wà láyé ẹ notice pé wọ́n báyọ̀ kan da business pọ̀ tó di áwọ̀ tó fa ariwo bí ìjà bí nǹkan kan?
Ọ̀gá ọlọ́pàá, mo sọ fún yín lẹ́ẹ̀kan pé kò bínú nínú ilé débi kó máa bára tajà. Mi ò tiẹ̀ rí. Kódà gan-an tí mi bá tẹ̀lé wọn lọ sóde, tóun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ bá jáde, tó bá dé ṣe ló máa fi ṣe pé wọ́n máa dákẹ́ dákẹ́, wọ́n máa jẹ́nu. Kò jọ́, mi tiẹ̀ rí ìbínú rí.
Ok. Àmọ̀kẹ́, gẹ́gẹ́ bí ìwọ gẹ́gẹ́ bí ọmọ Aláàjì tó súnmọ́ Aláàjì dáadáa, àwọn kankan wà tó máa mọ̀ tí mo fi pa Alájà lè máa mọ̀. Ìwọ àtàlájì bá ti jáde dáadáa, bóyá níbi tẹ́ ti ń jáde, bóyá orí tàlájì ti bá ọ̀rẹ́ wọn kan jà, bóyá lórí ọ̀rọ̀ iṣẹ́ àbí owó àbí nǹkan kan. Ṣé notice anything bẹ́ẹ̀ ṣá?
Mi ò notice nǹkan kò sí. Aláàjì ò kì í ṣe nǹkan tó máa ń bínú bẹ́ẹ̀ yẹn àbí tó máa ń jà. Aláàjì ò dẹ̀ kí ń kọ̀rẹ́ gan. So mi ò tẹ́ ẹ̀ mọ ibi tí ọ̀rọ̀ tí ti lè ṣẹlẹ̀ wá. Kò yé mi.
Alright. Ṣé rí ìwádìí wa ṣe lọ lọ́wọ́ bí a ṣe jẹ́ àwọn ọlọ́pàá.
Ṣe.
Yes, sir.
Gidigidi gan.
Alájà, ní ayé ní ayé yín, ní ayé ní ayé yín, tí bá tún bú ìyá mi, àfojú yín máa bú. Anyway, bẹ́ẹ̀ tẹ̀ sí lọ ìgbọ̀nsẹ̀, mọ́tò yìí kò kó ọ̀nà ọgbà yìí.
Mọ́tò wo?
Mọ́tò eléyìí.
Mọ́tò tèmi.
Bẹ́ẹ̀ ni, mọ́tò yìí ò kó ọ̀nà ọgbà yìí. Alájà, ẹ fún mi kí mọ́tò yìí.
Kí mọ́tò?
Ẹ fún mi kí mọ́tò tó bá bí ẹ̀dá kò jù.
Tó bá bí ẹ̀dá kò.
Ẹ wò ó máa wà bá yín bí ẹ̀dá.
Padà wá.
Ẹ máa rí
Ẹ má sunkún, àwọn tó gbógun, ẹ jẹ́ kán gbógun sára ara wọn, máa bọ́ lọ́rùn wájú. Ẹ lọ fọkàn yín balẹ̀, ká dúró tọ̀ náà. Kò dẹ̀ kí iṣẹ́ yín nìkan, èmi àti yín náà ni. Ṣé you understand? Ẹ má ronú because ẹ má fi ronú ṣe ayé léṣe o. Ìgbà tẹ́ bá fi ṣe dáwọn ní ìgbà tẹ́ bá ṣe ayé léṣe tán, àwọn tó ń gbógun náà máa borí sìn. Kò yé yín, ẹ ní láti strong o. Ṣé ti gbọ́? Ṣé ti jẹun? Mo ti jẹun, mo ti jẹun. Ẹ jẹ́ kí gẹ́ẹ̀tì yín lómi kẹ́ mọ̀ mi.
Mo bọ̀.
Ẹ má bínú, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n gbé fún alájà kẹ́ bá wọn sọ̀rọ̀. Alájà, ẹ bá wọn sọ̀rọ̀.
Kudirat, ẹ káàsán. Ah, irọ́, irọ́, irọ́. Ṣùgbọ́n Àmọ̀kẹ́ ti explain fún yín, kò rí bẹ́ẹ̀. Ah, ah, ah. Ọjà ò tí ì dé, tọ́jà bá ti dé, àkílódé? Kọ̀ńténà yẹn ò tí ì dé ni.
Èmi náà ti sọ fún wọn.
Ẹ mọ̀ pé èmi nú àtẹ̀mí nìkan ìyá alájà Kúdí. Wọ́n ti ṣe pé jẹ mí lówó, tọ́pẹ́ jẹ mí lówó sì ni màá nítorí ẹ̀yin ẹ jẹ mí lówó náà. Màá pè yín padà, màá pè yín padà, màá pè yín padà. Ṣe ti gbọ́? Sọ a máa lè sọ̀rọ̀ bẹ́tà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mú lálejò ṣe gbọ́. Ok. Alájà, ṣe wà ókè ká sí jù báwo ká sí.
Alájà, mo fẹ́ wá rí yín.
Ṣé kò sí?
Ẹ wò wà, ó wà alájà, ó wà gidi gan ni. Ẹ alájà, kí ló dé tó yẹ pé owó ìkẹ́ máa borúkọ ẹbí jẹ? Ẹ nígbà tó máa bí bákan ló ṣàbẹ̀yìn náà, ẹ ẹ̀ẹ́dẹ̀ borúkọ ẹ̀ jẹ. Wọ́n jẹ́ pé bàbá mi tó ti build for so many years, ṣé ẹ fẹ́ máa bàjẹ́ tó dáa bẹ́ẹ̀ ni alájà?
Bọ́n àti péjú, kí ló fa gbogbo insult yìí náà? Tó bá tiẹ̀ ṣe yín ṣe fẹ́ máa.
Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́, ó ṣe má ti dà sọ̀rọ̀ tá a sọ yìí. Ọ̀rọ̀ yóò tí ì kún ẹ, tó bá ti kún ẹ, á pè é sí i. Ṣùgbọ́n má ti dà sí i. Ẹ̀hẹ́n, alájà, kí ló dé? Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó yẹ kó máa bá yín fọ mọ́tò yín, wọ́n máa ń bàtà ẹsẹ̀ yín lè wá lọ bà lé lórí téètéèté ẹ́ tójú gbà yín tì ní. Arúgbó ara ẹ kàn fi ń ṣèṣekúṣe kiri. Ká sì wà ní pé nígbà kékeré ajá gbé kíní yín lọ, ọmọ kíní yín ó ti gbé lọ àmọ́ bó kò yẹ kó lè tó gbogbo eléyìí.
Bọ́n àti péjú, ẹ ní sùúrù náà, ẹ ti insult alájà jù lójú mi náà, kí ló fẹ́ fa gbogbo nonsense náà?
Àmọ̀kẹ́, ṣé bó sọ pé ò dàgbà ni àgbẹ̀ ò dánú rárá.
Ẹ Kí ló dé?
Sọ pé àgbà ẹ̀ dánú ni, ó yẹ kó ti pè ìyá ẹ̀ tó ń pè ní alájà alájà pé mọ́mì nǹkan tẹ́ ń ṣe yìí ò dáa.
Kí làlájà ṣe? Kí ló ṣe?
Ọmọ kan tó ń ṣe wípé sọ̀ì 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 ó dà ó ọmọ kan tó ń ṣe àbí nígbà tó máa tó mú gate man tó ń fi lánu tó mú boyfriend ẹ tó ń kì mọ́lẹ̀ tó bá wọn lórí ara wọn gbàlọ́ tó máa pé ìyá ẹ ṣèyí ṣe yìí ṣe yìí ṣe yìí ni. Tó bá ti wà jẹ́ pé ọkọ ẹ̀ bá kú gbà yẹn, ó wá ń wẹ̀ pé kò tiẹ̀ bí àjọ kan wọ́n àwọn kò tiẹ̀ dìmọ́ ọkùnrin kan ẹ̀rẹ́ kò pangolo yín àwọn Ghana must go tẹgbẹ́ wọlé nígbà yẹn lọ́hùn rántí pangolo ẹgbẹ́ Ghana must go mọ ẹ̀wọ̀n tí bí wọ̀ o Ghana must go kan rántí báyìí bíi blue báyìí wà lára ẹ̀ ẹ̀dẹ̀ falánà kékeré kan sẹ́fi kó bàtà yín ẹ̀rẹ́ sọ pé ẹ̀ náà pàdé ẹ̀ lè ya mọ́tò lọ màá ní kó kèkí wá gbé létà ẹ̀rẹ́ kó lọ sí ilé ọkọ yín yẹn pé o tún gbọ́ nílé ọkọ ẹ̀ ń fáwọn ìkẹfẹ́.
Ejo ejo, enough of this insult, enough! Ah, alájà, kí ló fà gbogbo rubbish yìí náà?
Ayé mi ṣe wà yìí, wọ́n á ka tẹ̀sí bí yìí àbájáde ń bínú lọ ni.
Kó dáa náà, kó dáa náà, bó lè ṣe máa insult alájà bẹ́ẹ̀ yẹn, kó dáa. Kó má lè ṣe yẹ sọ bí mi wọ́n ṣe ẹ̀yìn gbogbo léyìí.
Irú ìyá lọmọ dádì mi wọn ọ̀rọ̀ wọn bí o.
Hello àǹtí mi, ẹ̀rọ àmà ẹ̀ka sùn, mo wà òkè. Ẹjọ́ ẹjọ́ alájà mo tún fẹ́ fi sùn yìí. Ṣé ẹ̀ kí mo ti sọ fún yìí about couple of days nsìn nípa gbogbo nǹkan tí mò ń gbọ́ ń pa wọn. Nísìnyí báyìí, ẹnìkan wá bá mi lénìí báyìí pé òun rí alájà àti ọmọkùnrin kan ní hòtẹ́ẹ̀lì lénìí, of which alájà sọ fún mi pé àwọn ò jáde kúrò nílé lénìí, pé lé làwọn máa wà because ó rẹ àwọn díẹ̀. Mo dé nílé sí mi bá alájà, wọ́n dẹ̀ sọ fún mi pé wọ́n wà ní hòtẹ́ẹ̀lì pẹ̀lú ọmọkùnrin kan. Mo mọ nǹkan tí mò ń sọ because mo ti ń gbọ́ severally. Mo ti gbọ́, máa ní sùúrù, mo ti gbọ́, kò sí wàhálà.
Àbúrò yìí ni.
Kí ló ṣẹlẹ̀? Mo lọ sí Second Street, mo lọ rò mo ṣètò mi padà ní ìyá nígbà tó fẹ́ jáde láàárọ̀. Ṣé mi sọ fún ẹ?
Kò sí wàhálà, ṣùgbọ́n lọ́rọ̀ ògùn ni. Kò sí wàhálà.
Tí bá wá níra padà yẹn, mi ṣe mọ́ ń kọ́.
Ẹ gbọ́sẹ̀ ìyá wa, wàláhì aláàsìn, bẹ́ẹ̀ bá fẹ́ dáwọ́ àti mọ̀mọ́ tọ́jú àbúrò yìí dúró, nǹkan yóò máa pọ̀ sí padà, àmúhun fàyè lẹ̀ o.
A ṣe kí ni?
Yóò jáde láyé.
Yé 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 yé.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ máa tọ́jú rẹ̀, yóò máa gbé ìgbésí ayé dáadáa, àmọ́ nǹkan yóò máa dínkù. Àmọ́ Ọlọ́run nìkan ló lè jẹ́ kó yàtọ̀. Mo sì mọ̀ pé nípa ẹ̀ní fọlọ́run lẹ̀ á rí yàtọ̀ sí. Wàláhì àlàsì ìyá wa, mo fi kúrẹ́ ní Ọlọ́run ọba búra, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ju Ọlọ́run lọ. Ọlọ́run nìkan lọ́ba tó lè yanjú gbogbo nǹkan. Lillahi kamal, Ọlọ́run nìkan lọ́ba tó pé.
Àfà, ó wá sọ sílé lẹ́nu báyìí, ó wá buyọ̀ sí. Farabalẹ̀ jẹ́ kí n sọ tẹnu mi. Dúró tí gbogbo àwọn aráàta tó bá tiẹ̀ nígbàgbọ́, ṣé wọ́n tó tún jẹ́jẹ́ mi, tó jábúrò mi, tó jọmọ ìyá mi, ṣó tún ní nígbàgbọ́ ni? Ẹ́ mo mà dáràn o. Gbogbo yìí ò ṣáà gbà mí gbọ́ ṣá. Ìwọ tó tún jẹ́ pé ọmọ ìyá mi tún ní ẹ́, tó tún jẹ́jẹ́ mi, ò tún gbà mí gbọ́. Ó dáa o, ó dáa, mo ti gbọ́. Àti ẹ̀dúpẹ́, ó ti ẹ̀gbẹ́ kọ́ mi lémi. Tó láti jẹ́ tí mo ti ń pè ọ̀gbẹ́ kọ́ mi. Ọlọ́run ti ń kó sí ẹnu nìyẹn, ètò fi gbé kọ́ mi lémi. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àníyànjú lágbára Ọlọ́run. Kí n má pè ẹ́ mọ́. Ẹ tí bá pè ẹ́ mọ́, tó bá lọ wà mọ́, tó bá gbọ́ tèmi, tí bá pè ẹ́ mọ́, àwọn tó máa wá bá mi á wà. Ọ̀rẹ́ ẹ̀ ṣáà wá bá mi. Mo dẹ̀ rọ́ rẹ̀ lójoojúmọ́. Ẹ̀yẹn ti tó mi o, ó ti tó mi. Ẹ tó bá ti nígbàgbọ́, òkè Ọlọ́run àfojú àṣebí o, agbára Ọlọ́run. Òkè ó dàbọ̀, ó ṣe, ó ṣe, ó dàbọ̀, ó dàbọ̀, ó ṣe. Báwo ṣe ṣe ilé ìyá dàrú tó máa ní àárọ̀ mi tí ò bá mọ̀ náà ẹlẹ́dàá má sùn ṣàánú yé mi o, tí ẹ yé mi rárá.
Ah, alájà. Ah, ẹ ra alájà o. Ah, mo lẹ wá lọ ṣe ń travel ní ga.
Ẹ wo travel kẹ, mi ò lọ bí ọkọ òun, ó tiẹ̀ ti sú mi.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Gbogbo tó tiẹ̀ ń ṣẹlẹ̀ kò tiẹ̀ yé mi mọ́.
Bí ti báwo?
Ọmọ ọkọ mi ni o.
Ọmọ ọkọ yín, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí lẹ dàpọ̀?
Oríṣiríṣi irọ́. Ó lè ní mo gbé lówó, ó lè ní mo jalè, ó lè ní mo jẹ́ran jẹ. Irọ́ tí ò tiẹ̀ yẹ kó máa pamọ́ mi oríṣiríṣi tiẹ̀ ló ń pa àtúgbọ́tán. Ó tún ní mo tún ń yàlè.
Àlè.
Èmi alájà, èmi àpèkẹ́, àwùsùbí láìmínà ṣe ta ni ọ. Èmi àpèkẹ́, kí ni mo fi wá débẹ̀? Oríṣiríṣi irọ́. Ó kò ṣe jí láàárọ̀ ẹ̀ nìyẹn. Gbogbo ẹrù wa báyìí, ó kò bẹ̀rẹ̀ sí àfi tá a bá kó ònú lé bàbá òun, ń dẹ̀ wọ́n pé wẹ́ lé bàbá ẹni kí n bọ́ ọmọ lẹ́rù wo, kí ni mo ti fẹ́ ṣe?
Àbí?
Mo kàn pé ràmọ́ tí mo ní ràmọ́ tó ṣàjẹ́ ká tiẹ̀ máa ṣọ díẹ̀ ká pa ṣìtẹ̀ àṣetánì lélẹ̀ ká pa tó ṣe bó mo fẹ́ wá ọ̀dọ̀ Ọláyínká náà ni tó ṣàmọ̀ pé mi lọ́rẹ̀ẹ́ kankan. Àwọn ọ̀rẹ́ tí mo ní, àwọn ọ̀rẹ́ pàtí ni, bóyá ń lọ pàtí, bóyá ń lọ àsálàtù. Mo ṣe ní wò ó kí n máa bọ̀ lọ́dọ̀ àbí rámọ̀tì.
Jà.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ wọ́n ti lé wa síta. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wówó díẹ̀ ká fi gbálé.
Owó. For now, n ò lówó kan lọ́wọ́ for now. Kò sówó lọ́wọ́ mi.
It's okay. Ó yẹ kó ṣáà pé tí ẹ̀ di ó ṣàgbọ́n nǹkan tó sọ. Ó ní pé òun ò lówó, báwo ni ṣe bí ọmọ wọn kí wọn níbo ló ti máa ń rí èrí báyìí?
Oh, tí kò sọ tẹnu ẹ.
No, she just claimed to be your relative.
Bákan bákan, a family bákan bákan ṣá.
I'm very sure pé distance relation ló wà láàárín yín.
Sure.
So you get am now. Bí ṣáà ipa busy.
Ok, ẹ ṣe jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ní yàrá tó pọ̀. Ẹ jọ̀ọ́, ká tiẹ̀ mú yàrá kan ká manage lọ́dọ̀ yìí.
Ah, o ní problem.
Can you imagine? Ṣé ibi bá ìjọ family house lójú ẹ̀ ni?
Wàá máa kó bọ̀ bíbá yìí. Ó dẹ̀ sọ mí di dàrọ́sà. O ní problem o. Ṣé o kì í gbọ́ nǹkan tó yẹ kó sọ?
Sí mi sí wàhálà.
O kì í gbọ́rọ̀ lẹ́ẹ̀kan náà ni.
Inú alájà ó dùn, ẹ dẹ̀ jọ̀ọ́, ẹ ṣàánú ẹ̀gbọ́n yín, ẹ jọ̀ọ́.
Get out!
Baby. Ṣé lọ́ọ̀ dúró dúró. The only thing tí lè ṣe bí ṣe wáyé ni pé máa pè kán náà boys mi kán kó mọ́tò méjì tẹ̀lé ẹ. Wọ́n bá yín gẹ̀ẹ́tì ẹrù yín, wọ́n á kó lọ sábúlé. Máa pe olórí ẹbí kán tún yàrá tí ìyá àgbà lókun kán tún ṣe. Tán bá ti tún ṣe kán kẹ́rù yín síbẹ̀ sọ ma máa gbé ń bẹ̀.
Wow. No, má complain. Ṣorí bọ̀bọ̀ ẹ̀ ó ní good heart. Tó bá jẹ́ pé ó fi dídà ti tèmi, mo máa advice ẹ. Kẹ kó àwọn little little racks tẹ̀ ń wọ̀ kiri. Kẹ lọ sí under bridge, Mile 12, ó gba wèrè, ó gba sínwín, kẹ máa gbé bẹ̀. Tó èmi ò mọ̀ kọ́ tẹ̀ ń wá, kò yẹ kó máa rí yín pọ̀. Ilé ìyá dùn bá rìn máa tó ṣì ní, so tó bá bá rìn tó tó ṣì. Ah, mo ṣoore kò gbè mí, that means pé ó lọ́wọ́ kọ̀ọ̀kan ní. If you work with this kind of man and your life is like this, you look so miserable, you're disgusting, ó ń rí mi láyà.
God.
Man.
Wá máa lọ.
Girl.
Má gbàgbé tó bá ti ń dé táǹsì. Ní káwọn guys méjì tẹ̀lé ẹ. Kọ́ kó mọ́tò tẹ̀lé ẹ. Tó bá máa kó mọ́tò yẹn tẹ̀lé kán fi gẹ́ẹ̀tì àwọn kankan tẹ ní so wọ́n kó yín lọ sábúlé. So tẹ́ bá ti débẹ̀ kẹ́ pè mí so màá lè pa àwọn tó wà ń bẹ̀.
Get out. Ah. Wọ́n ní kò bọ́ síta.
Ẹ burú gan ṣá. Ṣe bá wọn big sis ló ṣẹ̀ jáde tán sí yìí?
So ọ̀rọ̀ tó ń sọnu lé pẹ̀lú àwọn ọ̀rẹ́ ò bá ẹ, ìyẹn ò kàn ẹ́. Àyọnusọ lókùn tí yóò kàn ẹ́ láwọ́ tí yóò kàn ẹ́ lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí.
Wọ́n mi like nǹkan tẹ́ ṣe, mi like ẹ rárá. Nǹkan tẹ́ ṣe ó wicked gan, mo like ẹ. Ah ah, má lè máa ṣe bẹ́ẹ̀ behave.
Excuse me. Ṣorí tó máa fi dúró, tó máa bá àbúrò ẹ̀ tó ti refuse láti understand pé your man of caliber should not be seen with those people. Tó fi máa bá sọ̀rọ̀, can we go in and discuss business?
Kò ní problem.
I don't know what to do. Ọ̀rọ̀ wọn ti sú mi. Báwo ló máa ṣe bẹ́ẹ̀ behave?
Ẹgbẹ́ ẹ̀ dájú. Tó bá yẹ kó dájú, èló ló fẹ́ fáwọn pípù yẹn tí ò lè wọlé kókó jáde fún wọn tó wá sẹ̀dọ̀ ọmọ ọlọ́mọ padà sábúlé? Life is not like that o.
I don't know. Ọ̀rọ̀ wọn ti sú mi.
Wọ́n á post àwọn ẹni ẹlẹ́yìn.
I don't know.
Ọ̀rẹ́, ọ̀rọ̀ àwọn olówó ìṣẹ́kọ́ náà gbà lọ́wọ́.
Téèyàn bá lówó nílé ayé kò máa ráyé wá rárá o.
Ó dẹ̀ bẹ́gbẹ́ sọ̀rọ̀.
Mo ti ó ṣẹ̀rí sí mo bá
Fẹ́ kẹ́ bá mi dúpẹ́ gidi gan lọ́wọ́ àwọn ọ̀gá. Gan. The last time tí mò ń lọ lé ń gbà yẹn, tó pè mí láti lé ń pè à, wọ́n sì mi máa sick, mo dẹ̀ wá bọ́ ọ̀gá ń pè à, ọ̀gá kọ́ báyìí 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 ló ń ṣẹlẹ̀. Ẹ lè believe pé ṣe ni ọ̀gá dẹ̀ arrange owó fún mi láti lọlé. Kò tún wá ń ṣe ẹnìkan, wọ́n tún wá fún mi ní another extra money láti tèmi fa mi náà lè tún fi lè manage ara mi tí bá tún délé tán.
It's good. Wọ́n máa sọ pé yìnyín kí ẹni lè ṣe mí. Ó ti ṣe orí fún ẹnìyẹn, ó dẹ̀ ti appreciate. Expect more.
Yeah, sure. No problem. Ó wà náà àwọn tí mo like mi báyìí, as in ọmọ tó dáa ni.
Ó ti gbọ́.
Bá mi dúpẹ́ lọ́wọ́ nǹkan tó rí ní ṣe ó rí lè jọ mi lójú gan. Àti ṣúgà inú ẹ ṣe gan torí Ọlọ́run, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
No problem.
Ọmọ tó dáa ni.
All right.
Ó wà náà ọmọ gidi tí mo ní ní ọgbà yìí. Ọmọ gidi.
Uncle Tony, ṣẹ́rí nǹkan tí mo sọ fún yín sí. Báwo ni ẹ̀gbọ́n mi ṣe máa máa ṣoore fárá àtà tó ní lè ṣe fáwọn tó wà nílé? Ẹ wo sister mi bọ́ ìwà yẹn, wọ́n nice gan, to be candid. Bọ̀dá mi ò fún wọn lówó tó bá ń sí bíbá ìṣe bọ̀dá mi máa ń sá lọ. Ẹ bá bọ́ bọ̀dá mi sọ̀rọ̀.
Ṣó gẹ̀ẹ́ta rẹ̀?
Mo wà okay.
Ṣó ti rí ọ̀rọ̀ tó sọ yẹn? Ọ̀rọ̀ pọ̀ ń bẹ gan. But àwọn nǹkan tí o mọ̀ máa jẹ́ kó yé ẹ lénìí. Because nǹkan tí àgbà rí tó bá jókòó from this spot, tó bá wò, tó bá rí, kí ọmọ kékeré kó tó lè rí, ó ní láti gorí 10 story building. As a matter of fact, kí ọmọ kékeré bá gorí 10 story building, kò tún lè rí.
Uncle Tony, I'm not talking about 10-story building. Mo ní pé kẹ́ bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, ẹ̀ sọ̀rọ̀ 10-story building. Ah.
Let me just, I was just putting those things to you in parables, so I understand better. But the thing is, nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. The thing is, tó ti ní big six tí wọ́n wò yẹn, ó kàn fi àwọ̀ èèyàn bóra ni, èṣù ni. Yeah, she's a devil incarnate. Like seriously, jẹ́ kí n sọ kankan tí o mọ̀ nípa big six fún ẹ. Big six tó wọ̀ yẹn, ó ní owó, ó kàn cold ni. Because at a point, òun ni the richest person ní family yìí. But ìgbà tí Ọláṣẹ́wò dé, he came up.
Ọláṣẹ́wò take over. Gbogbo respect tí big sis ń gbà, Ọláṣẹ́wò ló wá padà wá gbà sí. Gbogbo Jews, I'm not talking about this kind of Jews, I'm talking about Jews, respect, money, power tí Ọláṣẹ́wò ní sìn, big sis yẹn ló ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. So she's now seeing Ọláṣẹ́wò as a competitor, like serious, like a rival. Ó ti ń rí bí èèyàn burúkú. So big sis bó ṣe wà yẹn, tó bá ti ń rí, máa wò bí Ebola. Tó bá ṣe kẹ́ni tó lẹ́bọ̀là, come on, ó máa contact Ebola for sure. So big sis tó ń wò yẹn, tí ẹ̀gbọ́n ẹ̀ bá mistakenly fún ní 1 kọ́bọ̀, ó máa mú owó yẹn lọ sílé babaláwo, ó máa wá lọ fi ṣe oògùn, ó máa wá dá Ọláṣẹ́wò padà sí ẹsẹ̀ àárọ̀. Do you want to experience poverty again?
God forbid.
You know, God forbid, go, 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 go. That's the point. You need to forbid big sis from getting close to your big bro. You know what I'm saying? So, àbọ̀rọ̀ báyìí lèyàn máa ń sọ fún ọmọlúwàbí, tó bá dénú ẹ̀, ó máa tó dídì.
Ṣó lè ti yí ẹ̀ ń sìn? Torí tó bá ti sọ̀rọ̀, wàá máa sọ òun tinú ẹ̀ ló máa ń fẹ́ ṣe. Ṣó lè àti ò lè mọ̀ jù mí lọ náà, ó bá mi láyé nìyà. Ah.
So that's that.
Wow.
Tony.
Hey, what's up?
Ẹ kú ìjókòó.
Ìyàwó mi.
How you doing?
Fine, sweetheart. Ṣé ń gbárí ọkọ mi?
Ṣó ti sẹ́ẹ̀tì?
Mo ti set jàre.
Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ̀yin tí mo ní kí n dáná fún yín. Kẹ́ ẹ jẹun ẹlẹ́ẹ̀jẹun. Oúnjẹ tí mo fẹ́ fọwọ́ ara mi sè fún yín, tó yẹ pé mo máa ní kí kùkù kan àbí anybody kan sí, tó yẹ pé mo fẹ́ sè ẹlẹ́ẹ̀jẹun.
Oh, tó ti rí oúnjẹ yẹn, mo ẹ̀ṣẹ̀ workout tán ni. Tí máa workout tán mẹ́rin máa ń lo bíi 2-3 hours kí n fi dehydrate ẹ̀, máa wá jẹun later. Wọ́n tó ṣẹlẹ̀ nìyẹn.
Workout. Olówó workout.
No, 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 no. You need to burn fat, burn cholesterol, and keep fit. You know what I'm saying?
Bí o fẹ́ máa jà kiri, àwọn fẹ́ ṣe báńsà, ó fọ́ ni.
Ẹ jẹ́ máa stress ara yín. Ẹ fẹ́ máa sáré káàkiri ẹ̀ workout. Anthony, fẹ́ kí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ baby mi.
Kí ló ṣe?
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ wò ó, last week ló send owó sí mọ̀mísí mi.
Àkáǹtì mọ̀ sí ẹ̀ dúgbà gbà o.
Kò dún kírákírá.
Mọ̀mísí mi rí owó, ẹ̀rù bá wọn, wọ́n pè mí, ah ah. Bye bye bye, mọ́mì, oúnjẹ ọmọ lẹ̀ ń jẹ. Ẹ mọ the thing tó tún wá múnú mi dùn. Of recent ló ṣe fún mi ní kí mọ́tò tuntun. That is a brand new car.
Àzìnẹ̀tọ́ mi ni náà, tí mo bá ṣe, ta ló fẹ́ ṣe?
Kò ṣe gbogbo èèyàn ló mọ̀ náà anyway. It is you.
Like seriously. Congratulations, baby.
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ, baby. You are the best. Ó ń ṣe gudugudu méje nu ayé mi. Ẹ rí mi ni, ẹ wò mí náà.
Like seriously, I can see.
Ẹ wò mí, ọkùnrin tó ní. I'm not a change.
Bàtà kọ́kọ́ dé.
Kí ẹ má
Bàtà kọ́kọ́ dé tàmí, àmọ́ bó ṣe rí. But still.
Báwo mo ṣe rí ìgbà tí mo dé? Ṣé mi ò dá tó lọ́mọ ni?
Wàá máa lọ sísàlẹ̀, máa bẹ́ sísàlẹ̀.
Uncle tó ní bú mi ò sọ̀rọ̀ ní ìfúnra
Oh, yeah, má bínú. Sorry.
Ẹ̀yin náà lẹ tó bẹ̀. Baby, màmá dúró di ẹ tètè ṣe yọ.
Báwo wá ní business tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe?
Business wo?
Business tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe.
Ramotu, èmi ló ní mo sọ fẹ́ pé owó tó wà lé òpó, owó tó wà lé òtó nǹkankan. Jíjì bàtà ti gbalé, kí ló tún kù? Jíjì tó wà lé òtó nǹkankan. Irú business wo la fẹ́ fowó yẹn ṣe? Ìwọ náà sọ.
Èmi wá suggest nǹkan kan o. Àbí ká ta èso ni?
Èso, èso, èso ló sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Èso easy láti ta. Ó mọ̀ pé èso tó bá rà lé tó bá dọ̀ ló máa ń bàjẹ́ téèyàn bá ríbi ta. Àní èso tó wù yẹn, ó ní í ṣe pẹ̀lú àárín ọjà àti àárín àdúgbò. Níbi tẹ́sẹ̀ rò bá ń rìn, ibẹ̀ èso ti máa yá. Because tí ò bá ra èso sílé tó kàn gbé sílé tí ò tà, ó máa bàjẹ́ ní. Èso lójútì, èso bàjẹ́ gan. Ṣó mọ̀ ni?
Alájà, àbí ká ta jewelries since tẹ́ mọ̀ nípa gold?
À ń sọ̀rọ̀ èso àti sọ̀rọ̀ ẹ̀dílẹ̀, o tún ní ká ta jewelries àti gold. Ẹ alówó tó wà ní òótọ́ ṣùgbọ́n nǹkan tí mò ń sọ fún ẹ ni. Ó dẹ̀ mọ̀ pé jewelries tó ń wò yẹn kò ń ṣe kékeré. Ó ní 25,000 wà ńbẹ̀ ẹyọ kan, ó ní 50,000 wà ńbẹ̀ ẹyọ kan. Tẹ́bá tí wàá fẹ́ bẹ̀rẹ̀ láwọn ní 5,000, 2,000, 3,000, 2,500, owó ni. Ó ní 1 million gan wà ńbẹ̀ ẹyọ kan. Ó wá ní ká ta jewelries, jewelries, jewelries lọ́hùn lọ́hùn. Àmọ́tú, àwọn ọ̀rẹ́ mi mú àbá kan wá, wọn la fẹ́ bẹ̀rẹ̀ àjọ kan.
Wọ́n dẹ̀ láwọn máa kó nọ́mbà wá fún mi. Mo dẹ̀ tó bá kó nọ́mbà wá yẹn fún mi pẹ̀lú owó tó wà nílẹ̀, èmi náà jáde síta. Ọmọ kébì náà ń ṣe èèyàn bẹ́ẹ̀. Tí n bá lọ sọ́tún, tí n bá lọ sósì, iye tí n bá rí màá kó gbogbo ẹ̀ pọ̀. Ìwọ àti kejì ẹ a máa jókòó. Nǹkan tá a bá fẹ́ ṣe ń gbà yẹn, àìṣe máa mú, a máa ṣe. Òun dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ti ń ṣe ìyanu. Bá ṣe wà tẹ́lẹ̀ kọ́ ni, àtijẹ́ tẹ́lẹ̀ wàhálà ni. Ṣùgbọ́n a dúpẹ́, àwa náà láti fọwọ́ sẹ́nu sìn, tá ti jẹ tá ti mu, kí la ní dúpẹ́ fún? Wo Ramọ́tù.
Lèèyàn gbọ́dọ̀ dá níbi tá a bá dé yìí. Ẹ gbọ́, àwọn àgbàlagbà wọn ní àlèmọ́tò káfàlẹ̀ wàhásì. Ṣé rí tó kú bá ti kú báyìí, ó tó ní wàásì fún wa. Ìgbà tá a ti wá mọ̀ bẹ́ẹ̀, ẹ dákun, tó bá yẹ pé ẹ fẹ́ kí àfọ́ ọ̀la ti ń bẹ ńlẹ̀ lẹ́yìn, kẹfẹ́ ká jù wọ́n sínú ibi ilé ìpamọ́ tiwọn tán, ká wá lọ bọ́lọ̀ pẹ̀lú ya. Ẹ dákun, ẹgbẹ́ gbóhùn ẹkún sókè. Ṣé ẹ mọ̀ pé ẹ bá ń sunkún, ẹ tó ń fìyà kún yà wọn ni? Gbogbo tó kù tá a mọ̀ fi ran àwọn tó bá ti kú báyìí lọ́wọ́, òun ní ká máa fàdúrà àti nǹkan dáadáa tán bá ṣe kalẹ̀. Bẹ́ẹ̀ bá wa sọ pé kún lókùn tẹ̀fẹ́ máa sùn, ẹ dákun tó lọ, ṣé ẹ rẹ̀ lọ́wọ́ nù àbí kí wàá láǹfààní dúró tẹ dúró? Kó tó di pé àwọn ẹni Ọlọ́run kírun sí lára ẹ̀ bá kú ti gbẹ́kún kẹ́ ní ẹ fẹ́ kún kírun sí la. Ẹ gbọ́sẹ́ nísìnyí, a gbọ́n wọn lọ sáré. Ẹ wò, ẹ má wulẹ̀ kí kankan, ẹ kàn máa fi ọkàn àti inú kẹ́ máa fi ṣàdúrà pé gbogbo tó bá dájú kọ pátá lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ̀ ń jó bá dáadáa. Múnkárà àti nàkírù tán dúró de, kọ́lọ̀ ń jẹ́ kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bó bá kọjú síbẹ̀ tó ti débẹ̀ báyìí, tí múnkárà àti nàkírù bá jáde, tán bá ní má rọ̀ bùkà, kó sọ pé Allah, ẹ sọ bẹ́ẹ̀.
Allah.
Tán bá ní má nàbí kó sọ pé Muhammad, ẹ sọ bẹ́ẹ̀.
Muhammad.
Ẹ gbọ́ sẹ́, tán bá bí ní gbogbo kan kó wá kí Allahu Akbar.
Bàdà yẹn ṣe lọ nìyẹn àfa. Láyé òde wá yé mi rárá.
Àlá yẹn náà yé yín?
Bẹ́ẹ̀ ni àfa.
Àlá tó sì lé ní àbí?
Bẹ́ẹ̀ ni àfa.
Tó bani lẹ́rù púpọ̀.
Bá mi lẹ́rù gan, kò tiẹ̀ yé mi ni.
Kí ló dé tẹ́ ẹ mọ ìtumọ̀ àlá tẹ́ ẹ lá, tẹ́ wá ń parọ́ fún mi pé àlá náà yé yín? Ṣẹ́yìn ti gbàgbé wípé tẹ́ bá ti lárú àlá báyìí, àsìkò ìràpadà míì ti tó tẹ́ ẹ ṣe fọ́lánù?
Ẹ ìràpadà mi.
Ẹ dákun, kí ni máa já yín láyà gbogbo ìgbà náà tẹ́ bá ti ń gbọ́rọ̀ parapàdà rẹ̀?
Bá a ṣe ń ṣèràpadà ní nǹkan ní mi ń dàrú, gbogbo ẹ ń lọ àfa.
Àmọ́ ìyá wa, ẹ nígbàgbọ́.
Mo nígbàgbọ́ àfa.
Ẹ sínú àwọn tó lọ ní yá ayọ́ àlèmọ́mẹ́nu náà, ẹ sí ń bẹ̀ fa. Àdúrà yìí nìkan náà lẹ́ẹ̀mọ́ fi jẹ́ kó jẹ́ ìdá wa mùmìnì. Ẹ gbìyànjú láti wà nínú àwọn mùmìnì, yá ayọ́ àlèmọ́mẹ́nu náà tó lọ ń wí, àbí yá ayọ́ àlèmùsùlùmí náà, ẹ wà nìkan nínú àwọn mùsùlùmí. Ẹ fàdúrà sí kẹ fà nábìtì. Ẹ gbọ́sẹ̀ ìyá wa, ẹ lọ ṣe, ó di dandan kẹ ẹ ṣe kára ọlá lè bá a yá, kí àsìkò okùn rẹ̀ tó súnmọ́ kó lè bá a tún jìnnà sí i.
Ọlá ńkọ́?
Ọ̀ sílé mà.
Níbo ló lọ? Ṣèbí mọ́tò ẹ̀ ló wà ń tà.
Àti pé wọ́n ti ní kẹ́ máa wá síbí mọ́.
Wọ́n ti ní kí n má ṣe kí ni?
Wọ́n ní kẹ́ máa wá síbí.
Tó bá tiẹ̀ tó bá rán mi níṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ. Tó bá rán ẹ sí pé kí n má wá sí mọ́, kò ń ṣẹ́nu ẹ ló ti máa jáde. Ìwọ sọ mi pé àbúrò tèmi ní kí n má wá sí bíbá ẹ mọ́.
Tó sọ fún mi nìyẹn máa.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí ará àdúgbò. Nǹkan tí mo gbọ́ wá bíbá ẹ, wọ́n ó important gan o. Má bá mi sọ, bá mi pè jáde. Ó jẹ́ kí n lọ rí, jẹ́ kí n lọ rí nǹkan mi.
Ẹ lè wọlé màmá.
Mi lè ṣe kí ni?
Ẹ lè wọlé. Ẹ lè
Ṣé kìí ṣe pé ó fẹsẹ̀ lórí?
Màmá ẹ Màmá, ẹ lè wọlé.
Kúrò wájú mi. Kúrò wájú. Kúrò wájú mi. Kí n má lọ kí ni? Wá wájú mi jẹrẹ. Ẹ jẹ́ wèrè. Kí ló dé? Kí ló dé? Kí ni ẹdùn? Ẹ lọ́rọ̀ sọ mi. Ẹdùn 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 ẹdùn. Kí ló ṣẹlẹ̀? Tẹ bá pé mẹ́wàá ẹ tó kan, mo ní mo fẹ́ rí àbúrò mi.
Ó sọ pé kí n má ra àbúrò mi.
Wọn sí ilé.
Wetin happen?
Wọn sí ilé.
Wetin be wetin? Wetin be happen? Abeg comot.
Mama, wetin happen?
Wetin? Na wetin be wetin? Wetin be wetin? Don't tell me wetin.
Kí ló ṣẹlẹ̀ mà?
I say I wan see my brother.
Mọ́mí ẹ̀jọ̀ mà, kí ló ṣẹlẹ̀ mà?
I wan see my brother.
Ẹ lè rí wọn mà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọn sí ilé.
Ẹ jọ̀ọ́, ẹ fúnra yín lọ́rọ̀ sọ.
Wọ́n ti jáde.
Wetin na im motor be this? See, na im motor I dey see so.
Ah, Oga don travel, ma.
Ẹ jẹ́ kí n wọlé. Ó dẹ̀ pé ìwà wà lẹ́yìn ọmọ yìí.
Ẹ lè wọlé.
Ó dẹ̀ pé ìwà wà lẹ́yìn ọmọ yìí.
Ẹ lè wọlé mà.
Ó dẹ̀ pé ìwà wà. Ṣé Ọlọ́run sọ fún yín pé kí n má wọlé? Kémi má wọnúlé. Kémi má wọnúlé.
Wọn sọ fún wa bẹ́ẹ̀ ni ẹ lè wọlé mà.
Ah! Àmọ́ ṣá wo ó dáa, ó dáa o, mo fi yín sílẹ̀, iṣẹ́ tọrọ yín lẹ̀ ṣe. Tí bá padà bọ̀, tí bá padà wá bí báyìí, tí bá padà wá bí màá fojú náà èèmọ̀.
Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà.
Ramot, Ramot, dúnà Ramotu, ṣé mi ló bínú kúrò ní sitting room fún? Dúnà, kí ló ṣe ẹ náà? Èmi mo kò sí ẹ lọ́wọ́, ó dàbà kówó mi.
Alájà, mi ò lè kó sílẹ̀, mi ò lè kó sílẹ̀.
Ó lè kó kíni sílẹ̀? Dúnà, ṣé mi mo kó fún ẹ lọ́wọ́? Èmi mo kó dání fún ẹ. Ìyá Yínká, ẹ̀ lè bá ń bá sọ̀rọ̀.
Alájà, ọ̀rọ̀ tí Ramot náà sọ, ó mọ́gbọ́n wà. Níbo làbúrò yín náà wà láti gbà sí àìsí jẹ yín? Ó wá dìgbà tó náà wá ṣe ìyanu tọ́wọ́ wá ń lọ sẹ́nu. Ẹ wá sọ pé fẹ́ fi owó kan ṣe kinní kan fún yàn kan. Ah, alájà.
A ní kẹ́ bá wa bọ́mọ, ọ̀tọ̀ nìkan tẹ́yìn tún sọ. A ní wò yẹn, a ní àlá tí mo láì, a ní àlá yẹn burú gan sẹ́ẹ̀. Àlá yẹn burú débi wípé ìgbà tí mo dọ́dọ̀ àfáà mi, àfáà mi níṣe ló máa kú àfi tá a bá ṣèrà padà. Ṣọmọ tí ò dẹ̀ fẹ́ rí mi, báwo la ṣe fẹ́ ṣe? Ẹ ẹ̀ẹ́dẹ̀jọ́ tó lọ ìṣàánú mi bá ń bẹ̀rẹ̀ àmọ́tù. Ọ̀tọ̀ nìkan tá a ní kí wọ́n ṣe, ọ̀tọ̀ nìkan tó tún ṣe. Ẹ ìyá Yínká.
Alájà, ẹ máa ní sùúrù náà ni. Àbí kí la tún wá fẹ́ ṣe báyìí? Sùúrù náà lọ̀rọ̀ ìgbà. Ẹ mi bá ẹ wò ó, mo bá tún ní kí n ya yín lówó, ṣùgbọ́n àjọ yìí náà akọ yí gbogbo ẹ̀ náà mọ́ra wọn. Kò sí nǹkan lọ́wọ́ mi for now, àbí báwo ni?
Ramot, ó dájú bá kó owó ẹ̀.
Ṣé ẹ rí owó tó wà nílẹ̀ yẹn? Business la máa fi ṣe business. Mi ò ní kó sílẹ̀ o. Nígbà tá à ń jìyà, àbúrò yín ò rí wa ń gbà yẹn o. Ó wá dìgbà tá a wá rán mú lọ sẹ́nu. Ẹ wá sọ pé ẹ fẹ́ fowó ṣèrà padà kìnìkan. Ẹ lè fi ṣe o, business la máa fi ṣe.
Hey, mi láfi ṣe bísínẹ́sì. Ẹ má jẹ́ kó mọ èkú, ẹ má jẹ́ ká jẹ̀bi. Ẹbí la máa jẹ yìí o, a máa jẹ̀bi o, a máa jẹ̀bi o.
Ò ní bìlì ọwọ́ yìí sìn ìdọ́ burúkú ọmọ tí ṣe tẹ̀ báyìí parapapapapapa ó dáwó sáká mi straight ni. Ẹ wá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn, máa gbé yín jáde, ẹ lọ jẹ́ ní ti ẹ lọ ṣẹ́ ní ti bó ṣe wù yín, ẹ ti get so kí wọ́n jẹ́ nìyẹn. Ṣúgà wáyé tó lọ kó sínú ṣé afẹ́gbégùn ni wáyé tó lọ wọ́ wá ṣe eléyìí láòkè ń sáfà jára ẹjà rẹ o sáré táwọn yòókù ẹ wọ ọmọ lọ change ẹ ká máa lọ o. Sáré ẹ̀gbọ́n ò tí ìyá náà.
Mo ti sọ fún ẹ pé kò ní lọ, ó ṣàwọn para ẹ̀gbọ́n òyà.
Wọ́n tún sick.
Yeah.
Ẹ̀ẹ́dẹ̀ filẹ̀ ṣọ́ọ̀ nìkan lẹ́gbọ́n máa ń kọ́ sick ni. Ẹ kàn máa lọ síbi tá à ń lọ.
Ní Indian, Dr. Kupesh. So wọ́n náà tún wá run the same test. Wọ́n diagnose oríṣiríṣi nǹkan. Wọn ò lè sọ pé pàtó nǹkan báyìí ló ṣe. And tí èèyàn bá sick medically, tó bá ti gbé dé India, tí wọ́n bá ti rí solution, tó bá gbé lọ sínú moon, kò wọ́n lè rí solution mọ́. So ìyẹn ló máa ń bug mi gan because inú mi gan dùn because kò yé mi. So now nǹkan tí èmi wá resolve sí ni pé there gas be something tí èèyàn lè ṣe because tí ẹrú bá kọ òkè tó bá kọlẹ̀, definitely ó tún níbi tí èèyàn tún gbọ́dọ̀ gbé sí. Ṣé ẹ ní àgbàlagbà kankan family yín?
Ọlá, báwo ló ṣe wá ń ṣe ẹ báyìí?
Ara ni mí.
Tí kìíní dẹ̀ fi wọ́ọ̀sì báyìí wọ, o ò lè ránṣẹ́ pè mí, ẹ sọ fún mi, ẹ Ọlọ́run mà ní fara ní ẹ, má sọ para ní ẹ mọ́.
Pẹ̀lẹ́. Àǹtí mi, mo fẹ́ jẹ́wọ́.
Ẹ̀gbọ́n wo ló tún fẹ́ jẹ́? Kí ló fẹ́ sọ tí mi ti gbọ́? Gbogbo ẹ̀ láfà ti sọ fún mi. Gbogbo ẹ̀ pátápátá làfà ti sọ fún mi. Wọ́n ló ti wáyé rí. Mo dẹ̀ mo gbogbo nǹkan ní mi pátá ni mo tà. So kò sí nǹkan tó fẹ́ sọ mọ́, kò sí nǹkan tó jọ mí lójúmọ́, kò sí nǹkan tó jọ mí lójúmọ́ ní ọ̀rọ̀ tó fẹ́ sọ. Gbogbo nǹkan tí mo ní pátápátá ni mo tà torí tiẹ̀. Ìwọ ló sọ mí di ẹdun arinlẹ̀ báyìí. Ìwọ ló sọ mí di bí mo ṣe dà báyìí. So kí ló tún fẹ́ sọ? Àdìkárẹ́sì àti ya.
Kárẹ̀ ti yá ọ̀la. Kárẹ̀ ti yá ni o.
Ẹ ṣáà rántí ìgbà tí ìyàwó ẹ̀gbọ́n mi wà lọ́sítà tó rọbí ta nídìí owó.
Ẹ mo rántí, mo rántí.
Báwọn gbéṣẹ́ ẹ̀kọ́. Báwọn gbéṣẹ́.
Situation of things tí mo ń wò tó wà nílẹ̀ yẹn sìn. Pẹ̀lú bí mo ṣe ń wo ọmọ tí ó wà nínú wọ́ọ̀dì yẹn, ọmọ yẹn ò fi bẹ́ẹ̀ ní ẹ̀mí agbára.
Oh, no strength.
Kò sí strength and no strength in her. Do you understand? So ó dẹ̀ lè léwu fún lásìkò ìgbà tí wọ́n bá ń bọ̀. In this case, a máa ní láti place ẹ̀ on drug ni títí títí tó máa give birth. So ẹ máa ní láti deposit ₦100,000.
What?
Oh yes,
100,000 naira.
₦100,000 ẹ máa ní láti deposit ẹ̀. Ṣé nǹkan tó ń sọ?
Ibo ni mo fẹ́ rí 100,000 naira?
Ṣé èmi ní kí n bẹ wáyé tó ń sọ ní?
Chineke!
Ọ̀rọ̀ ṣílẹ̀ ọ̀nà ṣílẹ̀ kọ́ ni mo bẹ́ sọ yẹn. Tó bá pẹ́ lóòótọ́ ló bá nífẹ̀ẹ́ ọmọ tó wà ní wọ́ọ̀dù fún wẹ̀, you have to look for the money. Okay?
Doctor, if I understand you well, ọmọ ẹ tí n bá ti kó 100,000 naira, she will be fine.
Well, iṣẹ́ wa sún kẹ́lẹ̀ kẹ́lẹ̀ máa ṣe kọ́tà ṣe lọ. Okay?
Thank you, doctor. Thank you.
Àbáwo ni ọ̀la?
Láti bí ìjẹ́rìí ni ìyàwó ẹ̀gbọ́n mi ti wà lọ́sítà tó ń rọbí. So wàhálà yẹn pọ̀ gan. Doctors have decided láti ṣe operation fún, but wọ́n ní ká deposit ₦100,000 káwọn tó lè bẹ̀rẹ̀ anything.
Bára yẹn ṣe báyìí, kò sówó nǹkan lọ́wọ́ mi o. Wo àmójútó owó yẹn, ìwòye àlọ́ ti travel. Gbogbo ọwọ́ mi ni mo fi ṣe process yẹn lánàá. Tágbówó ìyá àná ló wá ò lè bá mi lé. Kò dẹ̀ sí kọ́bọ̀ lọ́wọ́ mi lé báyìí. Mi ní tẹ́kù bọ̀ lọ́wọ́ báyìí. Ọlọ́run.
Bóyá tẹ bá bá mi wá bíi 30,000 àbí 40,000.
40,000. Bó mo ti fẹ́ rí. Kò sí tánà lọ́wọ́ mi.
Ẹ mú lè padà wá bóyá bí next week tẹ bá lè rí ilé.
Well, tó ló bá ṣe lọ rẹ̀ mí ẹ̀ṣà tó bá di next week, bàbá yín gádà àwọn change kan jọ. Ó ti yẹ kó tètè má bínú jọ.
Ah,
Hello, Ned Baba rẹ̀. Alpha.
See, doctor, mi tí lówó púpọ̀, I never get money.
O tí lówó púpọ̀. Okay. Let's do like this. How much do you have with you?
See, doctor, I no go fit lie, make I not lie you at all, at all. I never get ₦1.
O ní ₦1 lọ́wọ́. O ní ₦1 tó lè deposit láti lè fi save life ìyàwó àtọmọ tó wà nínú ẹ̀.
Doctor, I beg, I take God beg, help me. Help me, I go drop the money, help me.
You are a terrible man. Ọjọ́ tí mo ti dá hospital sílẹ̀, mo ò ṣe àṣetí mẹ́rin. Tó bá mọ̀ ẹ́ pé ò ní owó tó máa fi tọ́jú ìyàwó àtọmọ ẹ̀, it's better kó a gbé àwọn méjì kó mbà yìí.
Ah, doctor, doctor, see, I beg, doctor, doctor, I beg, see, doctor, I don't deposit money, doctor.
Do you understand? Irú èèyàn lẹ́jà tó sọ pé èèyàn ni ẹ.
Ah, doctor, hey, Chineke, this girl must not die, no.
Alájà.
Ọlá, adúpẹ́ kò ti bímọ báyìí. Kí ló tún wá ń disturb ẹ̀?
Owó ló ń dìlé ẹ, and àti máa dé hospital last year, condition ẹ worst gan, àtòyà àtìyá àtọmọ.
Condition ẹ̀ tún worst.
Ní àwọn attend sí.
Kí lára rẹ fẹ́ ṣe báyìí?
So tá a bá lè rí owó díẹ̀ fún wọn, wá bẹ̀rẹ̀ treatment.
Ah, bára ya fẹ́ ṣe báyìí.
Okay.
Sókè.
Mo fẹ́ lọ bá àǹtí Kúkú ní Amẹ́ríkà, so ilé ti sú mi. Tí bá wà nílé, màá máa feel lonely. Ilé dẹ̀ ti sú mi.
Ó fẹ́ lọ bá Ramot, ilé ti sú ẹ, òfin lólè. Wo, máa lọ náà, máa pè é, mi ò kì í sọ̀rọ̀ sí i, ṣó ti gbọ́? Máa lọ, máa lọ. Ọlá, kí ni wàá sọ báyìí? Wo, ó mọ̀ pé mo láìka àwọn ọmọ mi gan, ó mọ̀ pé mi lè fa àwọn ọmọ mi ṣeré. Tún gbọ́ nǹkan tí bébì mi tún sọ ń sìn, ó lóun lọ bá àǹtí òun, kò sí nǹkan tí mo fẹ́ ṣe o. Mo máa ṣẹ́tù ẹ̀ nìyẹn kó lọ o, torí pé tí mi bá dá lóhùn, tó bá bẹ̀rẹ̀ àìsàn báyìí, ó máa sú èmi gan, ara gan máa ní ọ̀tá mi. So gbọ́dọ̀ dá lóhùn kó máa lọ ni o. Ṣó ti yẹ? Wo, ẹbí mi first ni màá kọ́kọ́ gbọ́ kí n tó gbọ́ tarata. Ṣó ti yẹ? Kọ́ bọ̀ mi ní o. Ṣó gbọ́?
Wáyé tó máa jásìkò yìí ni ọmọ ilé tó fẹ́ travel. The last time yẹn náà, ẹ̀gbọ́n ẹ̀ ló travel gbà yẹn náà.
Ṣe jẹ́ nìyẹn, ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé mo lè rówó tí màá fi wọ mọ́tò láti hospital dé ibà yìí?
Ẹ òrìn látọ̀ tútù débi.
Ẹ
Ó ga wo, 1,000 mo ṣe ẹ fi ra kọ́ kàdí tẹ́lẹ̀ ní, ṣé wàá gbà?
ẹ má gbà.
Ṣé kí n fún ẹ? Wàá gbà.
Tó bá yẹ jẹ́ àwọn àpò yín. Màmá, ẹ fún mi pure water. Ẹ ló bọ̀dá mi. Ọ̀dọ̀ àǹtí mo ti ń bọ̀ ń sìn o. Àǹtí ò rí nǹkan kan fi sílẹ̀ o. Story ọmọ tó fẹ́ travel, àwọn fẹ́ ra tíkẹ́ẹ̀tì fún náà máa ń sọ. Ẹ mọ̀ kọ́ tẹ́mi bílípò máa ṣẹlẹ̀ ń sìn. Ẹ try láti lọ kọ́ Ahmed ọmọ Amẹ́. At least anything tó bá rí kó rèsẹ̀ fún yín. At least condition tí mo bá yàwó ní last time mi láìpẹ́. Ṣó ṣáà ti ń fi better? Alright. Ẹ try láti kọ́ bọ̀bọ̀ yìí, ó wà important. Owó wà lọ́wọ́ ẹ̀fọ́ náà, at least ó máa lè ràn wá lọ́wọ́. Ẹ mo yìí máa padà lọ sọ́dọ̀ àǹtí, but ẹ ṣe yẹn náà.
Tóbi Olasco, Big Debo.
I dey with you.
Wọ́n máa ń sọ pé èèyàn kan gbọ́dọ̀ ṣe òṣàlódò kí làbẹ́ làbẹ́ máa mọ̀ sí. Èmi àti yín àti wà for long. Àtijọ́ ṣe business. Àtijọ́ jẹ lórí ewé. Àtijọ́ mu lórí ewé. Àtijọ́ lọ nọ́jà. Àti ra obì lọ́jà àbídùn. This is my friend. Orúkọ ẹ̀ ní Ọláṣẹ́wò. Ẹ̀jẹ̀ mi ni, ọ̀rẹ́ mi ni. Wọ́n máa ń sọ pé àjọjẹ ọdún tíyàn kan bá ní. Times without number ló ti máa ń bá mi. Guy, mo broke, máa fún ní change, á lọ nà. A monkey always come back to the market and get some more bananas. You know what I'm saying? Ṣe máa fún lówó lónìí, fortnight, ó tún ti padà wá, ó tún ti wá gba owó mi. Mo wá wò pé, ah, bọ́rọ̀ yìí ṣe ń lọ yìí, I need to introduce this guy to this clique. Torí ẹ̀ ni mo ṣe mú wá, guys, this is Ọláṣẹ́wò.
So wa okay.
But o ti jẹ́ ká fún lówó kó máa bá tiẹ̀ lọ, àbí kí ló ní mo sọ?
Well, èmi rò pé bóyá ká jẹ́ kó feel among ìjọ kan, ká roll ẹ̀ wọnú club, ká fún two some, three some, mọ́mọ́ kó mú ace of spades, kó jayé.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ kọ́ mi bọ́ ṣe ń pẹja ni má fún mi lẹ́ja jẹ, àbí bá mi bá wọn sọ̀rọ̀ ẹjọ́.
That is the point. Àbá kọ bí wọ́n ṣe ń pa ẹja instead of ká máa fún ní ẹja jẹ, because a bá fún ní ẹja jẹ lẹ́nu, tó bá jẹ́ tó máa padà wá again.
Ó máa padà wá ṣáà ni.
The point is, this guy needs our help. Wọ́n dẹ̀ máa sọ pé ẹni tí yẹn bá sùn tìlẹ̀ máa ń jarun pálù. Ọmọlàkejì ẹ o gbọ́dọ̀ ràn lọ́wọ́. Ìdí rẹ̀ tí mo ṣe mú wa. But now he is here. Ó dẹ̀ ṣe make up mind ẹ̀ pé òun náà fẹ́ darapọ̀ mọ́ clique yìí. Òun náà fẹ́ máa lọ club kó mu Ace of Spain. Ó fẹ́ máa lọ club kó pop champagne. Ó fẹ́ ṣọmọ, fẹ́ ṣe two some, ó fẹ́ ṣe three some, ó fẹ́ ṣe four some. Ó fẹ́ máa live large.
Má sọ pé ń dákejì mọ́ o, wọ́n máa pọ̀ lẹ́yìn jọ̀mọ́ ni o.
Ọ̀rẹ́ pariwo bẹ́ẹ̀ pa Pretoria North ní South Africa. Wàá jẹ́ kó mọ̀, but nǹkan tí wọ́n náà filẹ̀ oyè, ọtí mi náà filẹ̀ oyè, àbí wọ́n náà kọ́.
That is the point. Kò sí kankan tí a bá ní kó ṣe tí kò ní ṣe, because ọmọ kékeré tó bá ti make up mind láti bá àgbà jẹun, definitely ó gbọ́dọ̀ mọ wọ́wọ́ ẹ̀. And how did you do that?
Gbogbo nǹkan tó bá gbà náà ni mo máa fún.
Years ago, when America was still in the shackles of racism, Martin Luther King Jr. ó fún wọn ní "I Have a Dream" speech. Ó jẹ́ kó yé wọn pé time kan bọ̀, wọ́n máa ní black American president. What do they have today? They have Obama, the first black American president of the United States of America. So it's like that. Kò sí nǹkan tí kò lè ṣẹlẹ̀. So ó jẹ́ kó yé wa pé òun náà ní dream láti darapọ̀ mọ́ wa. Òun náà ní dream láti di baller bí títí wa báyìí. Ó dẹ̀ ready láti pay price tí a bá sọ, because once there is a price, definitely he's got to pay, and he's ready to pay. Thank you.
Ṣé o mọ̀ pé nǹkan tó máa ń pè ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ṣó sọ fún un?
Ó lẹ́gbẹ̀ẹ́.
Gbà bẹ́ẹ̀. Ṣóun ti wò ó àbó ti think ẹ̀ otherwise, àbí wọ́n ti sọ fún un?
Wọ́n ti sọ fún un.
Kò ní dáa kó tẹ́rí sí nǹkan tí ó yẹ kó tẹ́rí sí o.
That is the
Ọmọ kékeré ẹ̀ ó ní láti mọ bó ṣe máa bá gbà jẹun, ó ní láti mọ bó ṣe lè wẹ ọwọ́, kò ṣe pé kó kàn tọwọ́ bomi kó kàn ṣe báyìí. Ó yẹ náà, ó mọ tax yẹn gbàdá bẹ̀rẹ̀.
Mo ti ṣetán. Ìyá yìí pọ̀.
Ọláṣẹ́wò, ibi tí ọ̀rọ̀ gbé dé yìí, o máa ní láti pay sacrifice tí àwa náà pay láti di bigger boys láti lé ní. Ọláṣẹ́wò, nǹkan yẹn kan tó kàn máa ṣe fún wa ni pé ó máa fi ẹran kan lẹ̀ fún wa. Ẹran tó bá sọ ẹran tí ó fẹ́ fún wa, Luma àti ọmọ ayé will take care of it.
Ẹran, irú ẹran wo?
Kò ń ṣe ẹran àgbò àbẹ́ràn màálù o.
Ẹran.
Máa gbọ́ màá ti sì rí. Máa wo bẹ́ẹ̀. Oúnjẹ rẹ̀. Yeah, come down. Come here. Come see me.
Ó ti yẹ.
Yeah, come inside.
Okay, okay, sure.
Ah, ẹ gbà mí, ará àdúgbò, ẹ gbà mí, ah, ọmọ mi.
More millions.
Long life and prosperity.
Yeah, please. Can you take that? Can you take that? I love you, baby.
Love you too, honey.
Definitely. In the spirit of this fàájì, inú mi dùn gan. Tí wọ́n bá gun ẹṣin, no, ẹṣin kọ́, tí wọ́n bá gun Ferrari nínú mi, wọn ò lè ever kọsẹ̀. Like seriously. I'm so happy. And the reason for my happiness is Luma and Omaye. Please give it up for them. Reason ni pé tí wọ́n bá gbá match, wọ́n máa ní MVP, most valuable player. Man, these guys are the most valuable players of the night. Like seriously speaking, a ti ń rán wọn ṣẹ́, wọ́n máa ń ṣe iṣẹ́. Tí a bá rán wọn níṣẹ́ dé tòrutòru, wọ́n máa lọ lóru, wọ́n máa dé láàárọ̀. Because Yorùbá sọ pé òru là ń ṣèkà. Ọmọkọ́mọ tó bá ṣe ní ọ̀sán
Kò ní fara rẹ̀ lọ láéláé.
But àwọn ilé ìwọlé wọn ṣiṣẹ́ wọn jáde.
I have to give you two because one is for the Ndiche.
N'abalị a.
Nah, when ife na-eme o. In fact, n'abalị a, ife niile ga-eme, everything is happening tonight.
Ọmọ Igbo, ọ̀rẹ́ yìí máa kọ́ mi lẹ́rìn.
So guy, inú mi dùn gan. Congratulations, Mr. Luma, once again.
Yes, boss.
My fiscally master.
Tony Montana, aka Ọmọ Igbómìnà one.
Number one.
Number one.
So,
Boss right there.
Wow, ẹ ṣẹ̀ṣẹ̀ máa rán wa ń ṣe iṣẹ́ mi lọ́wọ́ yìí kí wà lórí obìnrin kí wá gbọ́ kọlù pé Tony Montana ló ń pè mí pé mo gbọ́dọ̀ sáré fi kíní ẹ̀ lẹ̀ kí wá jẹ́ṣẹ́ yẹn, cause ẹ̀nà bálábà ni bàbá ẹ̀yin náà lè fi iṣẹ́ ẹ̀ lé wa lọ́wọ́. So what are we not talking about? Listen, mo mọ̀ ẹ́ pé ẹ̀yin gan ẹ proud lórí wa. Tẹ bá sọ fún wa pé kò sí nǹkan tí a lè ṣe, tó bá fẹ́ lọ máa yiri ẹ̀ wò, ẹ sọ fún wọn wípé màá fi scale máa tẹ̀lẹ́nu scale máa fi tó bá ti tẹ̀lẹ́nu àtòrí àtọrùn gbogbo ẹ̀.
Ilẹ̀ ló wà.
I like this guy. I like this guy. Yes, go.
Na one is for the chase, you understand?
Luma, ọkọ̀ ń dá gidi mọ̀.
Ah ah, ó ní fẹ́ pariwo up NEPA ní Yankee.
Wọn bí wọn ní mọ́ṣúárì gan wọn pariwo up NEPA ìwọ ni.
And ọmọ ayé, thank you so much, Mr. My 12.
Ọmọ ayé làwà, ẹ ti gbéṣẹ́ fáwa, ó dẹ̀ ti compulsory ká ṣiṣẹ́ yín. Kò ṣe first time, kò ṣe second time, kò ṣe third time. Tí a bá ti ṣe, a jẹ́ pé àmọ́ duty wa ni. Ẹni tó bá ti bẹ́, Ṣàngó máa bẹ́, Ọ̀rúnmìlà máa bẹ́, bàbá àgbọ̀nmẹ̀rẹ̀ gangan tó jẹ́ bàbá àwọn máa bẹ́, torí ó máa sọ fún wọn pé òun ò mọ̀ wọ́n rí.
Oh, super ayẹfẹ.
Chop no.
Na ọbụrụ rice. It is not rice.
Hey guys, a ti ṣe fàájì. So mo fẹ́ ká mú the next line of action. Mo fẹ́ ká sọ̀rọ̀ business. We need to discuss right here, right now.
One thing, ladies, ẹ̀jẹ̀ wa ni wọ́n, wọ́n dẹ̀ ti dára wa. But ó dé level. Mo dẹ̀ believe pé everybody understand, mi ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá.
Na so, na so.
But mo understand pé ẹni tó bá ní ìka mẹ́sàn-án báyìí, a kì í tó ojú ẹ̀ báyìí ká kà síta.
Yorùbá máa ń sọ pé tí ewé bá ti pẹ́ lára ọṣẹ, definitely ó máa ń dọṣẹ ni. Ọ̀rọ̀ tí a máa sọ ní fìtílà, èèyàn kankan sọ ní yẹ̀wù. Tí a bá sọ whatever, ta discuss any business, tí má ti wọlé, tí má ti ṣe two song, tí mo ṣe three song. Because nígbà tí mo wà ní Salamanca ní Spain,
Santiago,
wọ́n máa ń sọ pé vous parlez la vérité et tuer ta tête la fille pistolet. Ìtumọ̀ ẹ̀ ni wípé kò sọ òótọ́ ọ̀rọ̀. Because the truth shall set you
free. Whoa, Tony Montana, patch up nigga.
Montana.
So it's like that. Whatever tá a bá discuss, tí má ti wọlé, tí má ṣe two sum, tí mo ṣe three sum, mo máa sọ fún àwọn sisi mi. And there's nothing nobody can do about it.
Yes.
So, I'm telling you, officially, Ola Shehu is a member of this clique now. Because nínú Bíbélì kankan, wọ́n jẹ́ kó yé wa pé the blessings of the Lord Jesus Christ be with the God's people. Can I get some amen?
Ole Monta!
Nah, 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 bro.
Na bọ́rọ̀ ọnụ chọ chọ chọ, ọ dịkwa n'Igbo. Ngagba ngagba, it is not my mouth.
N'abalị a. Ìyẹn ti
Láti wákàtí yìí lọ, ó ti di ọlọ́lá. Láti ìgbà tí mo fi ń sọ̀rọ̀ yìí, ó ti di ọlọ́rọ̀, ó ti di èèyàn gidi, ó ti di èèyàn pàtàkì láwùjọ yìí. Yeah, this is how we roll. Wọ́n máa ń sọ pé tí àwo bá kì fún ni, a máa ń kì fàwo ni. Ìjẹ tí o bá ti jẹ tẹ̀tẹ̀ báyìí, kò sí bá ńlá kan tó gbọ́dọ̀ jẹ́ lágun ló bẹ̀. Now this is how it works. A máa na contract kan lẹ̀ fún ẹ. Àwa ti parí gbogbo processing contract yẹn. Kí ìwọ kàn lọ bẹ̀, kó kàn lọ gbà jáde ni. Kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní náwó. It's like that. Like seriously. Láti ìgbà tí mo fi ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, kò kà rẹ̀ kó yàn gidi. Kò bẹ̀rẹ̀ láti máa reason bí àwọn Carlos Slim Helu, the richest man in the world. Kò máa imagine pé o ní US$47.4 billion ní account ẹ̀. Mo fẹ́ kó máa reason bí Dangote, the richest man in Africa. He is worth about US$10.1 billion. Mo fẹ́ kó máa reason bí Whitney Watson, The richest woman in the world. Congratulations once again.
Paríparí ẹ̀, ìkìlọ̀ pàtàkì wà ń bẹ̀ o, ṣó ń gbọ́ mi? Ìyá tó lọ ọmọ ẹ yẹn, o ò gbọ́dọ̀ fún wọn náírà ní owó ẹ̀, ṣó ń gbọ́ mi? O ò gbọ́dọ̀ fojú kàn kọ́ ní ó ń kú lọ. Mo fọlọ́ máa bẹ̀, má débẹ̀, torí tó bá débẹ̀ wọ́n sọ fún ẹjọ́ sí ó dẹ̀ mọ̀ kó tó go through kó tó di pé wọn náà di ẹni báyìí.
Yeah.
Ẹ̀kọ́ máa bẹ̀ o.
Mo ti understand.
So, awífúnni kó tó dànù, àgbà ìjàkadì ni. Tí ìyá bá ti sọ, bẹ́ẹ̀ náà ni kò ṣe rí. It's ready. It's ready. Congratulations once again. To be your last go. Let's go.
So bó ṣe ń rí nìyẹn.
Ó ti ṣoríire nìyẹn.
God. Báwo ni ò bá ṣe jẹ́ kẹ́gbọ́n mi wà láyé lẹ́nu?
Má bá bí kan tí mo sọ fún ẹ.
Yeah, no problem.
Jẹ́ kó wà lọ́kùn ẹ.
No, mi ò ṣe fẹ́ rí mọ́ láyé mi.
Kí ló sọ fún ẹ?
Ah! Àwùsù billahi minash shaitani rajim. Yé ọlá.
Wọ́n ní kí n má fún yín lówó, mi ò dẹ̀ gbọ́dọ̀ rí yín mọ́.
Ah, ó rí mi. Mi rí ẹ. Tí má wá bẹ̀ gbogbo àwọn gate man ò kí jẹ́ kí n wọlé. Mo máa ń nà lánàá pa ni. Wọ́n tún máa tì mí síta ni. Ṣùgbọ́n kí ni mo fẹ́ ṣe? Okun ọmọ ìyá lè. Ọlá okun ọmọ ìyá lè mi lè fi ẹ́ lẹ̀. Gbogbo tí mo dà lẹ́nu wọ́n ló sọ mí dà. Òbí mo ṣe dà àti jẹun gan wàhálà ní fún mi ọlá. Ọlá ṣàánú mi, má ṣe mí báyìí. Ọlá.
Bọ̀dá Ọlá, ṣé kò ṣe owó tí mo fún ọmọ àǹtí ìjọ tó wá sọ́dọ̀ wa last time? Ìgbà tí wọ́n wá sọ́dọ̀ wa last time, mo lọ bá wọn backyard, wọ́n wá fún wọn lówó tẹ kó fún mi pé kí n fi.
Ẹ ọlá ọlá Allah Allah Allah.
Bọ̀dá mi! Bọ̀dá mi! Bọ̀dá mi! Bọ̀dá mi! Bọ̀dá mi ẹ dìde, bọ̀dá mi ẹ dìde, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bọ̀dá mi ẹ dìde, bọ̀dá mi, bọ̀dá mi ẹ dìde.
Ẹ má máa pè mí lálẹ́ báyìí mọ́, alẹ́ òní pè yẹn. Ọ̀rọ̀ mo ti gbọ́, ìgbà wọlé máa kó mi wá báyìí. Ọ̀la. Ọ̀rọ̀ mo ti gbọ́, ẹ̀jọ́ máa pè mí lóru mọ́.
Aláyé lágbára, bàbá aláyé lágbára. Ó dáa, òbúrò èmi náà rò bẹ́ẹ̀. Èmi ṣe wọn fún ẹ máa wá rí yín láàárọ̀ tílẹ̀ bá ti mọ́ bẹ́ẹ̀ 6:30 láàárọ̀ èmi máa wá jí yín. Ó dáa, ẹ ṣé.
Ẹ wo àǹtí, bá a ṣe rí nìyẹn o. In fact, gbogbo nǹkan tí mo ní pápátá mo ti tà lórí ọ̀rọ̀ accident. Ẹ ṣáà máa bá mi dúpẹ́ mi ṣá.
Ó má pọ̀ gan tó kápá kò bí chicken báyìí.
Ah, abẹ́rẹ́ mi báyìí.
Òun kọ́ ló ń tẹ máa ṣàánú wa gan ni. Bí mi gan ṣe wà yìí tó ń bá mi jà ó pọ̀ ju kan tó ń bá wọ gan fúnra ẹ̀ jà lọ́nà. Bẹ́ẹ̀ ni, ṣé bí mo dúró yìí, wọ́n máa rò pé àbí mo tọ́jú mo tọ́ gbogbo ẹ̀ tó gbogbo ẹ̀ wo n tó ń ṣe mí ó lágbára. Ah, ṣé nǹkan tó wà yàrá yà mí mo páàkì ẹ̀ ni o. Tẹ́gbẹ́ pé mo jù sílẹ̀ bẹ́ẹ̀ ni, ah, ó bá máa san omi jáde ni. Bẹ́ẹ̀ ni, ah, ló ṣe mí pọ̀.
Wo, ká ṣáà máa dúpẹ́ mi ṣá.
Ó wá pápá kò bí chicken báyìí.
Ah, ẹ wo, ẹ ṣáà máa dúpẹ́ pé ẹ ṣe kì í ṣe àwọn kékeré ò bọ̀ mo ṣáà.
Owó
Arábìnrin, ẹ̀mí Olúwa rán mi sí yín.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni, ẹ má bínú o. Amúnirí wípé ẹ fi èrú gba ìbùkún tó ń fa èyí tó pọ̀ nínú òkè ìṣòro tí ẹ ní ní ẹnujọ́ mẹ́ta yìí. Ìdí èyí ni wọ́n fi ń rọ́ àwọn àlákàlà tí wọ́n lá nípa yín sí yín tí ẹ kò kà á kún. Á wá dára kí ẹ lọ dá gbogbo nǹkan oníǹkan tó wà ní àkàtà yín padà kí ìṣòro yìí kó má bàa jù báyìí lọ.
Pásítọ̀, ṣe fẹ́ preach ni Because ó dàgbé ṣẹ̀ṣẹ̀ ra church kan sílẹ̀ ń sìn lè ṣe wá fẹ́ preach fún wa. Yes, èmi náà ní church tí mò ń lọ. Mi ò dẹ̀ fèrú bá bùkún mi gbà nǹkan lọ́wọ́ èèyàn gbà nǹkan lọ́wọ́ mi, so mi mọ̀ nǹkan tẹ̀ ń sọ pa ẹ̀.
Ègbé ni fún ẹni tí a fi rán tí kò jẹ́ iṣẹ́ náà. Bákan náà, ègbé ni fún ẹni tí a kò fi rán tí ó ń jẹ́ iṣẹ́ tí a kò fi rán.
Ẹ̀yin náà ẹ lọ ṣe nǹkan tán ní kẹ́ ẹ ṣe o. Ṣé mọ̀ pé nǹkan la ṣẹ̀ sọ tán ń sìn?
Are you normal? Má jẹ́ pé ẹ̀jẹ̀ wà lọ́pọlọ ẹ̀ ṣá. Yes.
Arábìnrin, tí yín náà wà lára yín.
Èmi.
Amúmiri wípé ẹ pa ìdí àpò pọ̀ pẹ̀lú ẹnìkan láti máa fi ìyà jẹ aláìtọ́. Tí ẹ kò bá wá jáwọ́ nínú iṣẹ́ ibi yìí, kékeré nìyí tó wà lọ́wọ́ yín o. Ìgbà tí ẹ bá ṣe máa rí ìparí ọ̀rọ̀ yìí, ha, ẹ̀mí yín ò ní gbé. Ẹ má bínú o.
Ó mà jọ gàtí gbogbo jọ gàtí. Ó fẹsẹ̀ méjèèjì ní gàtí.
Ẹ ṣe, ẹ káàsán. Èmi náà ń kí àwọn rúnmalẹ̀. Ẹ wọ́n ṣeun. Ẹ ṣe gan. Ẹ mọ àlá tí mo sọ fún yín láàárọ̀ ìpín mo lá. Ǹjẹ́ mo pọ̀ ọ̀rẹ́ mi tí mo lálàá yẹn sí, òun náà lá irú àlá yẹn gangan gan. Ẹ Ọlọ́run má jẹ́. Àní rírú ẹ̀ bàbá. Ẹ kí la máa wá ṣe tí irú nǹkan bẹ́ẹ̀ yóò ní fi ṣẹlẹ̀? Ẹ ò bàbá, ọ̀rọ̀ yín máa ń fọ́ ni, èmi ò ń ṣe léwé ọmọ, mi ò dẹ̀ lè lọ sí ibi eléwé ọmọ ẹ̀mọ yẹn náà. Ẹ ṣírò gbogbo ẹ̀ papọ̀ èlò ₦50,000. Ẹ kò burú dádì, ẹ jẹ́ ká máa wo in the next 2 hours á kọrin lára. Ẹ máa tún wá fi ₦20,000 extra sí lórí kó lè bá yá kíákíá. Ẹ ṣé bàbá, ẹ pẹ́ fún wa.
Ẹjọ́ yóò kú ní bàjẹ́, ẹjọ́ bá mi dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Ẹ rí báyìí sìn, ṣe rí sìn pé títí ẹ̀ ti bá sìn, ṣe rí pápá ẹ̀ ti kán. Eléyìí tẹ́ wá rí tó dúró lásán báyìí, à nǹkan tó ń bàjẹ́ àwọn ló ń lọ yẹn o. Torí Ọlọ́run ò lè dá wá ní lọ́ọ́ ṣe pè mí pé kí n tẹ̀lé àwọn wà, ìjọ ẹ bá ń dáríjì wọn. Àbí kí làbọ̀rọ̀ máa wò ń bẹ́ẹ̀ tí ò dé sọ̀rọ̀?
Alájà, torí Ọlọ́run ni mo fi bẹ̀ yín, torí ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní mo fi bẹ̀ yín. Ẹjọ́ tó lọ náà, ẹ dáríjì mi. Ṣé ti ẹ̀rẹ́ mi bẹ́ẹ̀ ṣe ń wò mí, nǹkan ṣe mí gan o, nǹkan ṣe mí gidi gan ni. Tí bá wò mí dáadáa, tí bá wò mí fín, ẹ má rò pé nǹkan tó wú láyà mi pé bó ṣe wà nìyẹn. Nǹkan kan wà náà ló jẹ́ kó wú tó báyìí, kò rí báyìí tẹ́tẹ́lẹ̀. Ajá, torí Ọlọ́run ni mo fi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ dáríjì mi, ẹ dáríjì mi mà.
Ọlọ́run lọ́ba dákẹ́dájọ́, èmi mà ti dáríjì. Àbí kí lèèyàn fẹ́ ṣe? Mo ti gbà fọlọ́run.
Alájà, ẹ jọ̀ọ́, ẹ wo gbogbo ìwà tí mo wù pátápátá, àwọn ló rán mi, ẹ ṣàánú mi, ìrora ẹ ti pọ̀ jù.
Ṣó gbowó ni? Ṣó gbowó lọ́wọ́ mi ni? Ṣó gbowó lọ́wọ́ mi ni? Wèrè ẹ̀wà alájẹ́ má dá lóhùn o. Kí ni yẹn ti affect ọpọlọ ẹ̀ nígbà tó ní accident ni mà.
Mo ti dáríjì gbogbo yín, mo ti dáríjì yín. Ọlọ́run nìkan la máa ṣẹ̀, àbí báwo? Tábàdẹ̀ ṣe Ọlọ́run gbọ́ kí wàá lè mí ẹlẹ́ran ara lásán tí màá ní mi ní dáríjì. Mo ti dáríjì yín.
And again, alájà, ẹ jọ̀ọ́, gbogbo yín tí mo ti jẹ mọ́lẹ̀ pátápátá, gbogbo ẹ̀tọ́ yín tí mi ò fún yín gbà yẹn, mo ṣetán láti dá gbogbo ẹ̀ padà fún yín mà. Ṣe gbọ́ mà? Ẹ jọ̀ọ́ mà, má fún yín mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Mo ti dáríjì o.
Ẹ ṣé gan, ẹ ṣé àǹtí, ẹ ṣé àǹtí, ẹ ṣé mà, ẹ sàn, ẹ ṣé.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ṣé àlè máa lọ mà?